Ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá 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 ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára tó tóbi jùlọ. Jésù alágbára láyé lọ́run o. Jésù alágbára tó ga jùlọ o. Jésù ológo tó tayọ gbogbo ògo. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí gbogbo àgbáyé pátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olùgbàlà mi, Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Jésù yìí o. Jésù Olùgbàlà o. Jésù ti Násárẹ́tì o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Bàbá rere o. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo jùlọ. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lajú afọ́jú. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló pèsè fáwọn ẹgbẹẹgbà àwọn ènìyàn tí wọ́n ń jẹ ní àjẹyó àjẹsẹ́kù tágbọ̀n méjì lákòókò. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo.
Ṣebí ìwọ ló wo àyàbá Jáírù sàn, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Obìnrin tó ti tẹ̀ láìmọye ọdún, ṣebí ìwọ ló mú tó gba ìmúláradá, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìwọ lọ alágbára láyé àti lọ́run o, tó ṣohun gbogbo bó ti wù ọ́, bó ti fẹ́, kẹ́nikẹ́ni ò lè yẹ̀ lọ́wọ́ wò ó. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fara rẹ̀ kalẹ̀ o fún ìgbàlà aráyé láti bọ́ lọ́wọ́ ègún akónilẹ́rú amúnisìn Sátánì. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó fẹ́ jẹ́ rẹ̀ ara rẹ̀ ṣe rúbọ fún aráyé o, èyí tí kò tún sí rúbọ mìíràn mọ́ rárá. Láti rúṣẹ́ ìṣòro, láti bá iṣẹ́ èṣù jẹ́, agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fi ikú àtàjíjẹrẹ, ìyà tí ó jẹ, adé ẹ̀gún tó dí ọ̀kan lẹ́gbẹ́ ìkànmágbélébùú ló fi sọ àwọn àyànfẹ́ di ọmọ Ọlọ́run, ló fi mú wa di àjogún Ọlọ́run, àtúmàjogún pẹ̀lú nínú Ọlọ́run, nínú rẹ̀ Jésù. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ògo rẹ̀ tàn kárí gbogbo àgbáyé. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa o, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi o, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá rere. Èmi, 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 èmi yìn ọ́ o atóbi jù. Oore rẹ̀ pọ̀ bàbá o, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi mọ rírì rẹ o. Èmi, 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 èmi mọ rírì títóbi rẹ. Mo ṣe mọ̀ pé wá o fún ọ bàbá mímọ́, ni mo ṣe yìn ọ́ o ní gbogbo ìgbà o, ní kì í ṣe sú mi láti máa gbé ọ̀gá o, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ àti lọ́gànjọ́ òru, nítorí pé èmi, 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 èmi yìn ọ́ o bàbá o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá o, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yìn ọ́ o bàbá. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run mi. Jésù gbọpẹ́ tí mo mú wá. Gbọpẹ́, gbọpẹ́ o, gbọpẹ́ tí mo mú wá o, àkọ́bí Ọlọ́run mi. Jésù gbọpẹ́ tí mo mú wá. Gbọpẹ́, gbọpẹ́, Gbọpẹ́ mi bàbá rere o, gbọpẹ́ gbọpẹ́, gbọpẹ́ mi aláàánú jùlọ o, gbọpẹ́ gbọpẹ́ o, gbọpẹ́ mi ológo jùlọ, gbọpẹ́ gbọpẹ́ o, gbọpẹ́ mi olóore ọ̀fẹ́, gbọpẹ́ gbọpẹ́ o, gbọpẹ́ ẹlẹ́yinjú àánú, gbọpẹ́ gbọpẹ́ o, gbọpẹ́ alágbára àgbà jùlọ, gbọpẹ́ gbọpẹ́ o, gbọpẹ́ ọba àwọn ọba, gbọpẹ́ gbọpẹ́ o, gbọpẹ́ tí mo mú wá fún ọ o, àkọ́bí Ọlọ́run wa, Jésù tẹ́wọ́ gbọpẹ́ gbọpẹ́ gbọpẹ́, gbọpẹ́ tí mo mú wá o, àkọ́bí Ọlọ́run wa, Jésù tẹ́wọ́ gbọpẹ́. Ó ṣe mí láàánú, láàánú, láàánú tó ga tó pọ̀ tó ga tó gùn tó fẹ̀ rẹpẹtẹ o. Ó ṣe mí láàánú tí kò lóǹkà, tí kò lẹ́gbẹ́, tí kò ṣe rò tán, tẹ́nikẹ́ni kò lè sọ bó ṣe tó bó ṣe rí. Ó ṣe mí láàánú èyí tó lógo jùlọ, èyí tó dára jùlọ, èyí tó pọ̀ jùlọ, èyí tó fẹ́ǹfẹ̀ jùlọ, èyí tí ń yani lẹ́nu. Ó ṣe mí láàánú èyí tó mú mi ga, tó mú mi tayọ lójoojúmọ́, ṣe rere nígbà gbogbo, tó mú mi fò nínú ògo ńlá, tó mú mi sọ̀rọ̀ nínú ògo tó ga. Ó ṣe mí láàánú ló mú ẹwà rẹ̀, ògo rẹ̀, kó mọ̀ tán láyé mi, kó mọ̀ búyọ láyé mi, kó mọ̀ farahàn láyé mi ní gbogbo, nígbà gbogbo. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀, oore tó ṣe fún mi lójoojúmọ́ láti mi lásàrẹ̀. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀ fún gbogbo àgbáyé, fún gbogbo ènìyàn láyé àti lọ́run, wípé kò sẹ́ni bí rẹ̀ rárá rárá. Kò sẹ́ni tá a lè fi ọ́ wé, kò sẹ́ni tó lè bá ọ dọ́gba, kò sẹ́ni tó dàbí rẹ̀ o, kò sẹ́ni tó lè jọ. Asán ni gbogbo agbára èyí yòókù tó wà láyé àti lọ́run o. Òṣó òfo ni. Asán lágbára àjẹ́, asán lágbára èmèrè, asán lágbára aláwo, oníṣègùn gbogbo, asán ni wọ́n ń jẹ́. Agbára rẹ̀ nìkan ni ó ju gbogbo agbára lọ, òun lòtítọ́. Ó ṣe mí láàánú, màá polongo rẹ̀ wípé ìwọ lọ́ba àwọn ọba, ẹni tó ń fọba jẹ, tó rọba lóyè, tó mú kẹ́ni tó wà lákìtàn kó di ọba, kí ẹni tó wà nípò ọba kó di ẹni àkìtàn. Ó ṣe mí láàánú, àpolongo rẹ̀ pé ìwọ lọ́lọ́run, ẹni tó ń sọ̀rọ̀ tí kì í yí ọ̀rọ̀ rẹ̀, ẹni tó ń sọ tó sì mú wá sí ìṣe, ẹni tó ń jẹ́ èmi ni, èmi ni mọ́ ṣe bẹ̀rù, onímájẹ̀mú ayọ̀ tí kì í dá májẹ̀mú rẹ̀ lábẹ́ bó ti wù kó rí, ẹni tí ń gbà ní o lágbà tán pátá, tí kì í gbà ní láàbọ̀, tí kì í ṣàṣetì rárá. Ó ṣe mí láàánú o, máa polongo rẹ̀ o, ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ nínú ayé mi, fún àánú àti oore-ọ̀fẹ́ láti mọ̀ ṣe nínú ayé mi. Èyí tún ní ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn. Ọwọ́ agbára rẹ ló fún mú mi bẹ̀rẹ̀ ìrìn àjò ṣe yín. Ọwọ́ agbára ló fún mi la gbogbo ìrìn àjò ṣe yín já. Ọwọ́ agbára tó fún mi rí ìparí rẹ̀. Oore ńlá àti àánú ńlá lè bàbá gba ọpẹ́ àti ìmì àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún títóbi àtagbára nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti èmi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe fún ìjẹ́rìí wà láyé rẹ nígbà gbogbo ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn. Èmi àní mọ́ bẹ̀rù, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Èmi ìbàlẹ́gbẹ̀rún àwọn àgbà pọ̀jù tí gbogbo orí mọ̀ bàjẹ́ kí wọ́n kò tó kò tó kò tó kò tó rárá láti mọ̀ fi dúpọ̀ rẹ. Ìwọ tó fi ọwọ́ agbára rẹ mú mi jáde kó ní ọ̀sẹ̀ tó kọjá lọ, ọwọ́ ọ̀tún agbára tó fi mú wọn ní ọ̀sẹ̀ tí a tún wà nínú rẹ̀, o tún mú mi rìnrìn àjò ṣe ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, ó mú mi rìn lásán, ó tún dá mi láre nínú rẹ̀, ó ṣe mí lógo nínú rẹ̀, ó tún pọkàn mi nínú rẹ̀, ó gbé mi ga nínú rẹ̀, ó sọ̀rọ̀ mi dayọ̀ nínú rẹ̀, ó ṣàṣepẹ́ nínú ayé mi nínú rẹ̀, ọba gbogbo tí ń ṣiṣẹ́ àti òkùnkùn jẹ nínú ayé mi nínú rẹ̀, gbogbo ìkórajọpọ̀ ìmọ̀ àti àwọn oníbi àbúrò pátá ọ̀sọ̀dà sọ̀sọ̀ di tìjú fún wọn pátá. Ó Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, gbogbo àwọn tí wọ́n kóra jọ pọ̀ níbi ní gbogbo nípa tèmi, ó jẹ́ kí wọ́n fọwọ́ ara wọn ṣera wọn, ó jẹ́ kí dàtàrà kó tí wọn ká, ó dà wọn lédè rú, ó sọ wọ́n jẹ tí mò ń jẹ àwọn náà mi obìnrin tó àti tí wọ́n jẹra náà jẹ run. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń gbégbèsè níbi nípa tèmi, tí wọ́n gbẹ́ kòtò kalẹ̀, ó jẹ́ káwọn gẹ́gẹ́ kí wọ́n jì sínú kòtò yẹn fúnra wọn. Àwọn tí wọ́n dà wọ́n sọ, ó jẹ́ káwọn gẹ́gẹ́ kí wọ́n tẹ̀sán bọ́nú àwọn yẹn. Ọlọ́run, àánú ńlá ni mo rí gbà. Ta ni mí, kí ni mo jẹ́, bóńtẹ́ kí ni èmi àìbí kò ṣe pé àánú àti olùfà ti fẹ́ láti wọ̀ ní ṣe mi èyí tí mo rí gbà, mọ́ sọ wípé o ṣe gba ọgbẹ́ àti ẹ̀yẹn. O tún mi rí ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé pẹ̀lú ọwọ́ agbára rẹ̀, wò ó tún mú mi ṣe rere nínú rẹ̀, ó tún mú mi wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, èmi ó tún lọ ṣe rere nípa gba àṣẹ mọ́ mọ́ lórí. Bàbá, gba ọpẹ́, mo wà gbà yìí fún gbogbo àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi kọ́ mi, tó fi gbọ́ mi, tó fi dá ayé mi ní gbogbo rẹ̀ àjọṣe, èyí tí wọ́n fi mú kọ́ ayé mi kó ṣoṣo rere, èyí tí wọ́n fi mú mi gbilẹ̀ sí nínú ìfẹ́ nínú àṣẹ látọwọ́ rẹ, èyí tó fi mú mi mọ̀nà, tó fún mi rìn nínú ìdarí rẹ, èyí tó fún mi mọ́ lépa ìjọba nípa láti mọ wo ìjọba, láti mọ kọ̀ ìṣòro, láti mọ ìjíjú sórí táyé. Olúwa, o ṣé o, alágbára, o ṣé oore la ní èyí o. Ìbámọ́ ṣe pé ẹ̀fọ́ fẹ́ mi tí wọ́n sì dára sí mi, tí wọ́n sì ṣàánú fún mi, àní tí èmi pè ní àbíṣe mọ yẹ ni èmi ẹlẹ́ṣẹ̀, àní èmi ní àbáta káfíńrà àtùpà, èmi èrò pẹ̀lú lásán lásán. Mo dúpẹ́ fún oore láyé tí wọ́n ṣe ní ayé mi, mo dúpẹ́ fún kọjú ọkọ̀ tuntun mi ṣe mi lóore, àní láti mọ bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, kẹ́mi wọ́n bá ṣe sọ̀rọ̀, kẹ́mi bá ṣe dẹ́ni tánu ní ìkẹyìn. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, àní fún gbogbo tó bá sọ mi dára gba nínú rẹ, tó bá ń bukọ àmì tó bá ṣe mí lógo. O ṣé Ọlọ́run àìmọ̀yọ̀ títí ayé mi ọmọ yọ̀ ní mọ̀ gbogbo fún ìtí ìṣe náà fún mi rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 24, a kà ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 5 rẹ̀. Ìwé orin Dáfídì orí 24, a kà ẹsẹ̀ 3 dé 5. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ẹgbẹ́ ká gbàgbé orí ọ̀rọ̀ wa fún títí ọ̀sẹ̀ yìí, ìtọ́ sọ wípé láti jogún ilẹ̀ tí Olúwa fi fún ọ, tẹ̀lé òdodo pátápátá. Nípa títẹ̀lé òdodo pátápátá, òun ló ti lè jogún gbogbo ilẹ̀ ìní tó Olúwa fi fún ọ gẹ́gẹ́ bí ìní rẹ̀. Nípa títẹ̀lé òdodo pátápátá, ibẹ̀ ló ti lè di ẹni tí yóò mọ jèrè ilẹ̀ náà èyí tí Ọlọ́run ti fi fún ọ gẹ́gẹ́ bí ìní rẹ̀. Nípa títẹ̀lé òdodo pátápátá, níbẹ̀ ni èyí ni ó fún ọ ní àǹfààní àti oore ọ̀fẹ́ àti àmọ́rí àánú Ọlọ́run gbà nígbà gbogbo láti mọ mú kí ilẹ̀ nì tí Ọlọ́run fi fún ọ gẹ́gẹ́ bí ogún àti ìní rẹ̀ nì kó mọ gbilẹ̀, kó mọ gbòòrò, kó sì mọ gbà, kó sì mọ ga, kó sì mọ ga sí, kó sì mọ jẹ́ ilẹ̀ tí ń so èso rere lọ́pọ̀lọpọ̀ ju ti àtẹ̀wá lọ ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, àbí kó mọ mú àwọn ohun tuntun wù jáde nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Nípa títẹ̀lé ohun tí ń ṣe òdodo pátápátá, èyí ni yóò mú kí àní ayé tiẹ̀ gangan ní kọ́mọ tàn fún ògo tuntun, kọ́mọ farahàn ní ògo tuntun, kí ìwọ gan kó tó mọ sọ̀rọ̀, kó tó mọ pàṣẹ ní ògo tuntun lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run fi fọ́ ni. Ilẹ̀ rẹ kò yọ wá di ilẹ̀ tí ó yẹ pé kí ni gbogbo ayé pátápátá wọn wà láti wá mọ ṣe àbẹ̀wò síbẹ̀ nígbà gbogbo, èyí tí a mọ̀ sí tourist. Èèmọ̀ bó ni mo ṣe pé tourist ní èdè Yorùbá. Tẹ̀gbẹ́ kì yóò sí ìlú kan tí òun sọ pé sọ ẹ jẹ́ ká lọ, gẹ́gẹ́ bí àwọn ìsìnmọ́ lọ sí Israeli ní ọdọọdún, a rí pé àwọn kan bẹ Mọ́kànlá mọ́ lọ ní ọdọọdún. So a rí pé gbogbo gbà làwọn yóò sọ pé sọ àní ilẹ̀ yìí àrí mo gbọ́dọ̀ débẹ̀.
Láti mọ kí ohun tí ń ṣe kí ni tí ń bẹ níbẹ̀, láti lọ wo títóbi Ọlọ́run, agbára Ọlọ́run àti àrà Ọlọ́run àti iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì tọ́lọ́run ṣe lórí ilẹ̀ yẹn. So gbogbo wọ̀nyí, Ọlọ́run ti ṣètò gbogbo wọ̀nyí fún ọ. Ọwọ́ rẹ ló kù sí, ọwọ́ mi ló kù sí, nípa ṣíṣe kí ni títẹ̀lé gbogbo tí ń ṣe òdodo pátápátá. Amen. Ó sọ wípé kí ni ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Kò sẹ́ni tí ó lè gorí òkè Olúwa lọ àbẹ́ tó dúró níbi mímọ́ rẹ̀, bí kò ṣe pé ẹni tó rí àánú, oore ọ̀fẹ́ àti ojú rere àti ìdáláre gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Táwa lẹni náà tó lè rí ojú rere, àánú àti oore ọ̀fẹ́ àti ìdáláre gbà lọ́dọ̀ Ọlọ́run? Òun náà ni ẹni tí ń tẹ̀lé gbogbo tí ń jẹ́ òdodo pátápátá. Láì jẹ́ pé ọba jẹ́ ẹni tí ń tẹ̀lé òdodo pátápátá, ó lè rí oore ọ̀fẹ́, àánú, ojú rere àti ìyanu àti ìrànlọ́wọ́ Ọlọ́run láti jẹ́ ẹni tí yóò lè gun orí òkè Olúwa lọ àbí tó lè dúró níbi mímọ́ rẹ̀. Ó lè rí oore ọ̀fẹ́ àti àánú àti ojú rere Ọlọ́run láti wà láyé, láti wà láyé, láti wà lálàáfíà, láti mọ jẹ, láti mọ mu, láti mú kí òjò, òòrùn, òṣùpá, ìràwọ̀, gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ń ṣiṣẹ́ àti atẹ́gùn àti ilẹ̀ kọ́mọ́sọ̀wọ́jì sí ọ. Ṣùgbọ́n láti gorí òkè Olúwa, láti dúró níbi mímọ́ rẹ̀, àǹfààní yẹn kò ní lè ṣe. Níwọ̀n bá tí ọba sì lè gorí òkè mímọ́ Olúwa, tó lè dúró, tó lè gorí, tó lè dúró níbi mímọ́ rẹ̀ pẹ̀lú ewu púpọ̀ ló wà. Nítorí pé kí ni àmọ́ iye ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ayé rẹ̀ mọ̀ nílò tẹ́ pé ọmọ bèrè, ṣùgbọ́n àti rí gbà wàhálà ni. Ó dẹ̀ ń tọ́mọ̀ fagbára kàkà sí gbogbo kan, ó sì ṣe kọ́kọ́ tí ń kọjá mọ́ rí ṣe gan. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó rí wípé kí ni àwọn tí ń ṣe àwọn ìjọba òkùnkùn Sátánì àtàrí kérékèrè, kò sí pé wọ́n mọ̀ ṣe wàhálà láti mọ̀ jẹ gàba lórí rẹ̀, nítorí pé kí ni o ti kúrò nínú ohun tí ń ṣe ìfẹ́ àti àṣẹ àti ìlànà àti òfin Ọlọ́run. So kó lè bá jẹ́, kó lè bá mọ ní àǹfààní àti lè mọ gorí òkè Olúwa lọ ní òrèdóòrè nígbà tó bá wù ọ́, ní gbogbo àkókò tó bá fẹ́, àbí nígbà tó bá fẹ́ bọ́ Ọlọ́run sọ̀rọ̀, kó lè bá mọ wà níbi mímọ́ rẹ̀ nígbà gbogbo ìkúgbàkúgbà tó bá ṣe kí ni, tó bá ní nǹkan tó bá fẹ́ ṣe, àbí tó bá ní àsọyépọ̀ tó fẹ́ ṣe pẹ̀lú Ọlọ́run, jẹ́ni tó ṣe kí ni tó ń tẹ̀lé òdodo pátápátá láìsí tàbí ṣùgbọ́n. Now ohun mìíràn, ó ní òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. So ẹni tí ó bá lè gorí òkè Olúwa lọ, ẹni tí ó lè dó níbi mímọ́ rẹ̀, òun nìkan ló ní àǹfààní àti lè rí ìbùkún gbà àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ẹni tí ó náwó mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Ta ni ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán? Kò sí àwọn tí tá à ń pè ní tí wọn kò gbé ọkàn wọn sókè sí asán ju àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n ń gbé ìgbé ayé títẹ̀lé òdodo pátápátá. Nítorí pé ẹni tí ń gbé ìgbé ayé títẹ̀lé òdodo pátápátá láyé kì yóò sí wípé yóò gbẹ́kẹ̀lé owó, ọrọ̀, ọlá, wúrà, fàdákà, ènìyàn, àbí bẹ́ẹ̀ ti pé ewé àti egbò, bẹ́ẹ̀ ti pé aláwo, oníṣègùn, pásítọ̀, rẹ́fẹ̀nì, àfà, ìmáàmù àti dàda ní, àbí kí ni bẹ́ẹ̀ ti pé ìwé pé mo mọ̀yàn àbí mo kàwé àbí ìwé ẹ̀rí, kì yóò gbẹ́kẹ̀lé ohunkóhun kan tó wà nínú ayé yìí lẹ́yìn Ọlọ́run ẹni tó dá ayé àti ọ̀run. Ìyẹn ni pé gbogbo nǹkan tí yóò mọ̀ ṣe, yóò mọ̀ ṣe nínú Ọlọ́run, yóò sì mọ̀ tẹ̀síwájú nígbà gbogbo láti mọ̀ fi ògo àti ìfún Ọlọ́run. Á rí pé kò sí ohun kan tí irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀ ṣe láyé tí kò ní fi Ọlọ́run síwájú, nítorí pé kí ni kò gbọ́kàn rẹ̀ sókè sí asán. So irú ẹni bẹ́ẹ̀ ni yóò rí bùkún gbà lọ́dọ̀ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run gbàlà rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ó sọ pé sọ o, àní ẹni tá ní ẹni bẹ́ẹ̀ ti pé ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè asán àti àyà rẹ̀ àti ẹni tí àyà funfun, ẹni tí kò gbé, ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ẹni tó ní ọwọ́ mímọ́. Ta lẹni tó ní ọwọ́ mímọ́? Ta lẹni tó ní àyà funfun? Ẹni tó yẹ pé kí ni ó tẹ̀lé gbogbo tí ń ṣe òdodo pátápátá. A rí i pé àwọn wọ̀nyí, àwọn wo ni àwọn tí wọ́n ń jẹ́ ẹni tí ń tẹ̀lé òdodo pátápátá, tí ọwọ́ wọn mọ́, tí wọ́n sì jẹ́ àyà funfun, èyí tó jẹ́ pé wọn ò sì gbẹ́kẹ̀lé ohunkóhun kan tí ń so ohun asán. Àwọn wọ̀nyí ni àwọn tó jẹ́ wípé kí ni wọ́n ṣe gbogbo nínú ìfẹ́ àti àṣà àti ìlànà àti ìtọ́ni Ọlọ́run nígbà gbogbo, nítorí pé kí ni kò sí ẹni tí ń ṣe ohunkóhun kan nínú ìbẹ̀rù Ọlọ́run tí ó tún mọ̀ sí kí ni, tí ó tún ní ọwọ́ tí ó mọ́, tí ò ní ní àyà funfun, tí ò ní àyà tó dọ̀tí, kò lè ṣeéṣe. Tó bá ti jẹ́ni tó ń tẹ̀lé òdodo pátápátá, ó rí kí ni ìbẹ̀rù Ọlọ́run yóò wà nínú ọkàn rẹ̀ gidi gan gidi gan, débi wípé kí ni èsì gangan tó jẹ́ wípé kí ni ó jó ní sọlẹ́nu aláṣejù bàbá àṣetẹ́ ó àbí kí bẹ́ẹ̀ ti ń pè èsì àṣetẹ́ ojú ẹni amúnisún kan ògiri, ó rí gẹ́gẹ́ ó tún mọ̀ wò báyìí, ọmọ tí ń ṣe ọ́ yẹ pé tí kò kọ́ yọ̀wọ̀ kọ́ sí kí ni kò fa kọ́ kàbò kó kú dànù. Ọmọ sọ pé wo láti mọ bá tiẹ̀ lọ, kálukú pẹ̀lú títí ẹ̀. Nígbà tó bá mọ̀ sí tó bá sú ọ, ó sì kí ni ọba tiẹ̀ lọ. Ìdí ni wípé kí ni O ò ní fẹ́ ṣe nǹkan tí ó burú bó ti wù kí ó kéré mọ́ tó sí ohunkóhun tí ń ṣe àwọn ohun tí a pé àrà tó bá wọn lè fi wọn dá. So ìwọ tẹ́ pé sọ o ò lè o bẹ̀rù Ọlọ́run débi wípé òun rí nínú òtún àti òdodo, òun tẹ̀lé òdodo pátápátá débi wípé àti ṣe ìsinmi àti tẹ èsì ní kò gangan ọ̀ bẹ́ẹ̀ ti pé ọ̀ ń bẹ̀rù sí ènìyàn lọ́wọ́ sọ wípé kí ni ọ̀ múlẹ̀ ìkànnà àbí ọ̀yàn jẹ sọ ṣe wípé kò lè ṣeé ṣe. So ẹni tó ń tẹ̀lé òdodo pátápátá, òun ni yóò tiẹ̀ lọ́wọ́ mímọ́ àti onínú funfun. So ẹni tó sì jẹ́ onínú funfun yìí, òun tiẹ̀ láyé kò sí nǹkan náà tó lè dé, kò ní tọ̀ ohunkóhun kan lọ àbí ẹnikẹ́ni lọ fún ìrànlọ́wọ́ àti ìgbàlà bí kò ṣe ẹnìkan ṣoṣo. Òun náà ni Ọlọ́run tó dá ọ̀run àti ayé, tó dá ọ, tó dá mi, tó dá wa ní àwòrán ara rẹ̀, tó sọ wípé kí ni òun fi ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ènìyàn jọba lórí gbogbo tí ó dá. So láti òní lọ, jẹ́ ẹni tí ó ń tẹ̀lé òdodo pátápátá. Ẹjọ́ pé nípa títẹ̀lé òdodo pátápátá, wàá di alágbára tó bẹ́gẹ̀ nínú Ọlọ́run débi wípé kì yóò ṣe ohun kan tí ó nira fún ọ láti ṣe nípa ohun tí ń ṣe ohun rere gẹ́gẹ́ bí ó ṣe wu Ọlọ́run àti gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Kì yóò nira fún ọ lábẹ́ bó ti wù kó rí láti máa rìn lójú ọ̀nà títọ́ Ọlọ́run, nínú ìfẹ́ ti Ọlọ́run, nínú òfin rẹ̀, àti láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, láti máa pa gbogbo òfin rẹ̀ mọ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ẹni tí ń tẹ̀lé òdodo pátápátá, á rí i pé yóò nira lọ́pọ̀pọ̀pọ̀. Kọ́lá ìgbà yóò tó mọ bí ọ nínú tó bá ń gbọ́ nígbà tí wọ́n bá sọ nípa òtítọ́ àti òdodo àti ìfẹ́ Ọlọ́run, àbí nípa ìlera, àbí nípa àwọn àkíyèsí tọ́lọ̀ máa ń pè ọ́ sákèsí pé kọ́ mọ́ bá ṣe ṣègbé, dípò wípé kó gbà kó ronú padà, kó ṣàtúnṣe ọ̀nà, kó sì wọ ojú rere Ọlọ́run, á rí i pé kí ni ọmọ dàsíjà lójoojúmọ́ ni. So kí nǹkan má bàa ṣe rí bẹ́ẹ̀, jẹ́ni tí ó ń tẹ̀lé òdodo pátápátá. Tó bá ń tẹ̀lé òdodo pátápátá, tó bá ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, gbọ́, ó ní àwọn wọ̀nyí ni wọ́n rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ìgbà yìí lọ́wọ́ àjẹ́ tó ṣe kíni tí ọmọ képe Ọlọ́run kó tó yanu Ọlọ́run ti kíni ó ti fi gbogbo tó fẹ́ fún ọ, nítorí pé kíni ó ní kí ìwọ tó rò, èmi ti mọ̀, kó tó béèrè, èmi ó sì fi lé ọ lọ́wọ́. Nítorí pé kíni ọmọ gbogbo tí a fẹ́ ju bá ju bí àjò àwa gẹ́gẹ́ lára lọ. Ọgbọ́n tí Jésù wí ni ó nígbà tí wọ́n bá fẹ́ gbàdúrà rẹ, wọnú ìyẹ̀wù rẹ lọ, tilẹ̀kùn sílẹ̀kùn rẹ dáadáa, kọ́ mọ́lé wá ké bàbá rẹ ti ń bẹ ní kọ̀kọ̀, bàbá rẹ ti ń gbé tó rí rẹ ní kọ̀kọ̀, yóò dá ọrùn ní bàbá, nítorí pé bàbá rẹ ti mọ àwọn nǹkan tó fẹ́ ju ọ gẹ́gẹ́ lọ. So ò ní di àròyé rẹ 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 pápápápápápá. Tẹ bá rí tẹ pé èmi sábà gbàdúrà lọ títí pé ká mọ̀ gbàdúrà pé béèrè gbà béèrè àwọn béèrè ẹ̀ka bàbá sásùn, kì í sì torí nǹkan méjì, nítorí pé kí ni èyí kọ́ ni nípa ìpín pariwo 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 látàrí òjìlẹ̀ sọ wípé fún mi nígbà, fún mi láwọn, fún mi ní bàbá sásùn. Òun kọ́ ní ọ̀sùn pé ká rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run, òun kọ́ ní ọ̀sùn pé kọ́lọ́n kò fà ní nǹkan, bí kò ṣe pé nípa yíyìn, nípa kíkún fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, nípa mímọ́ ríro rẹ̀, nípa rírìn nínú àṣẹ rẹ̀, nínú ìfẹ́ rẹ̀, nínú ìlànà rẹ̀, nípa gbígbé ìgbé ayé tó ń tẹ̀lé òdodo pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, òun láti lè rí ohun gbogbo gbà lọ́wọ́ Ọlọ́run, nítorí pé Ọlọ́run mọ̀ tá a fẹ́. Ohun kan tá a kàn léyìí ni pé ká mọ̀ rán létí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ máa rán mi létí nígbà gbogbo nípa májẹ̀mú àti ìlérí tí mo ti bá yín dá, nípa ohun tí ayé yìí nílò. Ẹ má sọ wípé nígbà tí ẹ ti béèrè ó ti tán. So ìránlétí ní gbogbo àdúrà tí ẹ tí ìmọ̀ sọ pé ká tó mọ̀ gbà. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run lágbára láti lè ṣe ohun gbogbo, kò sí ohun kan tí kò mọ̀ nípa èmi àti ẹ. So fún ìdí èyí, jẹ́ni tó ń tẹ̀lé òdodo pátápátá, ó sì rí wípé gbogbo ọjọ́ ayé rẹ, ìyanu ayọ̀, ìyanu ògo ní ọmọ ṣẹlẹ̀ nígbà gbogbo. Lára àwọn tí gbogbo àgbáyé ọmọ darapọ̀ mọ́, tí ọmọ tuntun rẹ̀ yẹ orúkọ ológo, tí ọmọ fi orúkọ rẹ̀ gbàdúrà láti mọ kékeré lọ, Ọlọ́run o, Ọlọ́run dá, Ọlọ́run Sunday, Ọlọ́run Olúwatóbi, Ọlọ́run lájẹ, Ọlọ́run ọmọ ọjọ́ náà lájẹ, ọyá wá ṣe tèmi náà, wà wà lára wọn, wà wà nínú wọn nígbà tó bá jẹ́ni tó ń tẹ̀lé òdodo pátápátá. Jẹ́ni tó ń tẹ̀lé òdodo pátápátá, ó sì rí wípé kíni wà á rí ìbùkún gbà, wà á rójú rere gbà, wà á rí ìrànlọ́wọ́ gbà, wà á rí àtìlẹ́yìn gbà, wà á rí ìgbéga gbà láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè, ẹni tó dọ̀run àtayé, tó mọ ọ́, tó mọ̀ mí, tó sì mẹ́ni kọ̀ọ̀kan wá, tó sì ṣàyẹ̀ èmi àti ẹni gbogbo lógo ní ojoojúmọ́, ẹni tó ń fi oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ dá èmi àti ẹ sí lójoojúmọ́, ẹni tó fún èmi àti ẹ lórí ọ̀fẹ́ láti lè máa wà níwájú rẹ̀, láti lè máa bá wa sọ̀rọ̀, láti máa kọ́ wa, láti máa tọ́, láti máa fi ṣe wá lọ́nà, láti máa ṣe wá lógo nígbà gbogbo. Ó rí wípé ìgbà gbogbo ní ọba wù ọ́ ló lè máa gòkè lọ síbi mímọ́ rẹ̀, àti tó ti máa wà níwájú rẹ̀ nígbà gbogbo lórí òkè rẹ̀, láti máa képe, láti máa bá sọ̀rọ̀, láti máa sọ ohun tó fẹ́ fún un, tóun ló ti máa sọ fún ọ. Àní nípa tí kan bá rójú tù, tó bá rójú ló níwájú rẹ̀, ó yìí lọ mọ bá, yóò sì lè mọ gbé ọ sákèsí pé bó ti yẹ kó ṣe, bó ti yẹ kó rìn, yóò sì mọ tàn mọ́lẹ̀ sí gbogbo tí ó rójú níwájú rẹ̀. Ṣùgbọ́n láti ẹgbẹ́ ọba jẹ́ni tó ń gbégbé ayé títẹ̀lé òdodo pátápátá, ò lè gorí òkè rẹ̀ o, débi gbọ́dọ̀ jọ ṣàsọyé pọ̀ pẹ̀lú rẹ̀, àbí ọlọ́mọ béèrè ọ̀nà ní ọ̀dọ̀ rẹ̀. So agbára àti okun àti ìmísí ọgbà àtìmọ̀ títí èmi àti ẹ̀ta nílò láti máa tẹ̀lé òdodo pátápátá gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ̀, láti máa gbé nínú ìfẹ́ rẹ̀, láti máa wá ìtẹ̀síwájú àbọ̀sókè fún ọmọ ẹnìkejì. Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ní títí dé títí dé títí gbogbo ọjọ́ ayé wa tá ló bó ti wù kí ọdún yẹn kó gùn gbọ̀nàgbọ̀nà tó, agbára àti lè máa gbé nínú ìfẹ́ rẹ̀, Ọlọ́run gbé wọ wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Bàbá, mo gbé ọ̀gá, mo yìn ológo, mo sọ wípé ṣe èyí fún oore ọ̀fẹ́ látànú àti mo tó rí gbà nínú ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí. Ìjẹ́ pé ìwọ tó bùkún mi nípa ọ̀rọ̀ rẹ, ìwọ tó ṣe mí lógo nípa ọ̀rọ̀ rẹ, ìwọ tó dá mi láre nípa ọ̀rọ̀ rẹ, ìwọ tó ṣe ohun àrà tuntun mìíràn nínú ayé mi nípa ọ̀rọ̀ rẹ. Ògo ìyàn látọpẹ́ ní forúkọ rẹ. Àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ̀gá, mo yìn ológo, mo sọ wípé o ṣe èyí fún tíṣe àti agbára nínú ayé mi, èyí jẹ́ pé ìwọ tó fún mi lórí ọ̀fẹ́ àti àánú nígbà ìwọ tó mú mi lórí ọ̀fẹ́ àti àánú rẹ gbà ní ọjọ́ tuntun ní àìnídìí ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí tí ìwọ tó bùkún mi nínú ọ̀rọ̀ rẹ, èyí tí ìwọ tó kọ́ mi nínú ọ̀rọ̀ rẹ, èyí tí ìwọ tó dá mi láre nínú ọ̀rọ̀ rẹ, èyí tí ìwọ tó gbé mi lórí nínú ọ̀rọ̀ rẹ, ìwọ tí ìwọ tó ṣàṣepa ìrere ayọ̀ nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ ẹ̀mí mímọ́. Atóbi jù bàbá, ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àti òpin, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo kan sára sí Ọlọ́run alágbára jùlọ, mo kan sára sí ológo jùlọ, àní fún gbogbo àwọn àṣepa òrèrè mìíràn tí wọ́n tún ṣe fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi gbọ́ mi ní òní, ètí ìsọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí. Ògo ni fún ọ bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún ẹ̀mí mímọ́ àti lọ́ba bàbá ọ̀fẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ìràpadà ọ̀tun mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi, láti mọ́ mú mi gbilẹ̀ fún rere, láti sọ mi di alágbára àtàláṣẹ nínú rẹ ju ti àtẹ̀yìnwá lọ níbi gbogbo, nígbàgbọ́, níwájú ènìyàn gbogbo. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Ayérayé, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe. Èyí fún ìràpadà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe ní àkọ́tún nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ iyebíye rẹ̀ tí wọ́n tún fi gbọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, èyí nípasẹ̀ ọ̀rọ̀ iyebíye tí wọ́n tún fi dá mi láti wọ́n ṣàṣepẹ́ ìrora ayé mi ní òwúrọ̀ yìí, àyè láti mọ gbilẹ̀ fún rere, láti mọ tẹ̀síwájú fún rere, láti mọ tinú ògbónú ògbónú abọ́nà, láti mọ tinú gbègbè abọ́nà inú ṣe bọ́n rere. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ mọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi àní èmi balẹ̀ gbà ọkọ̀ mọ́ tó láti fi yàn ológo. Mo sọ wípé o ṣé o, ayé mo sọ wípé o ṣé o, àtúntò mo sọ wípé o ṣé, ibi àtòkùn gba gbogbo gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀, èyí tí wọ́n tún fi ń dì mí mú ní ọ̀tún láti máa gbé mi lórí sókè, láti máa gbé mi ga, láti máa mú mi tayọ tí gbogbo agbára ní tó fi ń jọ lọ́rùn nípa àkọ́ rẹ̀ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún gbogbo ìkọlù ayé mi pátápátá èyí tí wọ́n tún dá padà fún mi ní àkóso àti wá lọ nípa ẹ̀kọ́ rẹ̀ tó fi bọ́ mi ní ìdajì ní òwúrọ̀ yìí, àní fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tí àwọn Ọlọ́run èyí tí wọ́n tún sọ di mímọ́ fún mi láti lọ ṣeré nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ní ìdajì tí a kọ́ ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Èyí fún gbogbo iṣẹ́ ìgbàlà ọ̀tun rere àti iṣẹ́ ọlá, iṣẹ́ ìṣelógo àti ìgbéga mìíràn, ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ ni èyí tí ọ̀tún lè ọjà láti fi jẹ́ ọwọ́ ọ̀tún mímọ́, láti fi gbémi ga, láti fi ṣe mégo oṣù àti wá lọ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀ tó fi gbọ́ mi dídájú ní òwúrọ̀ yẹn, àní fún òrìn àjò ọ̀sẹ̀ mìíràn tá a tún wọ̀ lọ́nà ìjẹ́ pé ìwọ tó sọ di mímọ́, ìwọ tó ṣe ní ọ̀sẹ̀ rere fún mi, àì láti tayọ, láti bùkún, láti lábùkún fún lọ́pọ̀lọpọ̀ rere nínú rẹ̀, àì nínú ọ̀sẹ̀ yẹn, àì nípa agbára àti àṣẹ àti ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n fi gbọ́ mi nídàájú ní òwúrọ̀ yẹn. Mo yàn ọlọ́gbọ́n bá bọ́ ọmọ ẹ̀mí mímọ́, àní fún gbogbo tí ṣe kọ́ ayé mi pátákó, gbogbo tí ṣe ìtọ́jú pátákó, gbogbo èyí gbogbo tó ti àkàkiri rẹ̀, ìjẹ́ pé nípa àṣẹ kọ́ rẹ̀ wọ́n ṣùgbọ́n gbogbo àwọn ti gba gbogbo ẹ̀ padà fún mi, ìwọ dá gbogbo kọ́ lọ padà fún mi láì kó ẹyọ kan, àì níbi kíbi yóò wà lọ́wọ́ ẹni tó wà. Ògo ní forúkọ rẹ̀ bàbá, gba ọgbà àti èmi. Mo yàn ọ́ bàbá, ọmọ ẹ̀mí mímọ́, àní fún ẹ̀kọ́ rẹ̀ bí ètò ọ̀fìn gbomi náà rẹ̀ nídàájí, ìjẹ́ pé ìwọ ti fi ṣí gbogbo tí ṣe ẹ̀kọ́ ògo ìgbéga ayọ̀ àti ìgbésẹ̀ fún mi pátá. Mo mọ̀ lórí, mo sọ wípé ṣé ògo ní forúkọ rẹ̀ bàbá, ọmọ ẹ̀mí mímọ́. Ayérayé, ìbà rẹ̀ ni mo ṣe, ológojọ ìbà rẹ̀ ni mo ṣe, àní fún gbogbo tí ṣe fẹ́ ẹ̀kọ́ rẹ̀ tí wọ́n fi gbomi lówó rẹ̀, èyí tí wọ́n fi mú mi dára tó sọ mi lágbára láti gba gbogbo tí ṣe àìní àwọn ògo mi padà àti àwọn ògo tí àwọn ọ̀rẹ́ ìṣàjú ni tí wọ́n kún òtún òlò ní àyè tó kò dìde nípa kí ni pápá kú ẹ̀kọ́ ìdílé fún mi. Òṣè bàbá, òṣè mi máa àjọba gba ọ̀rọ̀ àti ìdílé mi ọmọ yàn tí mi ọmọ gbórúkọ rẹ̀ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run àánú o, à Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bá ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe ìrékọjá mi jì mí, ó yá ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀ pàpàtà. Bàbá, àánú ni mo béèrè fún, àánú tó ń ṣògo lórí àjọ rẹ̀. Bàbá, àyà fi bá ìwé mi wo, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ ìrékọjá mi, ó yá sọ mi di mímọ́ nínú rẹ̀. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, wọ́n bá tó ní ìdájọ́ ká lè bọ̀ bẹ̀rù rẹ̀. Bàbá, ṣàánú fún mi o, Olúwa dáríjì mi, ó yá sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run ọ̀fẹ́, àánú rẹ ni mo béèrè fún. Bàbá, síjú àdúrà mi, ṣàánú fún mi, dáríjì mi lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ bí orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní torí ìṣeunfẹ́ àti àánú rẹ èyí tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́ o, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo èyíkéyìí tá a kọ nípa mi ní ibi, ní búburú, ní àdára, ibi tá a kọ sí ọkàn mi, ẹni tó kọ́ kàn mí, àní kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Òmíràn tó tún dàbí rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkà ènìyàn, àwọn ẹni bí ẹni búburú, Sátánì àtàrí kiri kẹ, gbogbo iṣẹ́ àwọn ènìyàn bí pátápátá gbogbo àìlára mi nínú ayé mi, nínú iṣẹ́ mi, gbogbo tí ń ṣe tèmi àbí àmì, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni ya fi pa gbogbo ẹ̀ pátá, fi palẹ̀ gbogbo ẹ̀ mọ́ kó nu ayé mi, rú wọn dànù kó sì dáná sun wọn. Ẹ̀yí láì kú ẹyọ kan, ọ̀kan kò gbọdọ̀ ní pátágbára lórí ayé mi mọ́. Òmíràn tó tún dàbí rẹ̀, àníwádìí ayé mi, ànírídìí ayé mi, kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí kò fògo àti fún Ọlọ́run àti inú Ọlọ́run àròdò sí, láì kú ẹyọ kan mọ́ fẹ́ mọ́kọ̀ ọ̀yà palẹ̀ ọmọ tí gbogbo kò ní àmì rú wọn dànù kó sì dáná sun wọn pápátá. Ètò mìíràn tó tún dàbí rẹ̀, òun náà ní eléyìí wípé kí ni ayérayé o, àní tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni kí n lè wà, lórí yòókù kí n lè wà. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni mo fi dá mi láre. Òmíràn tó tún dàbí rẹ̀ ní eléyìí wípé kí ni ọ̀yá, àní ní gbogbo ọjọ́ ayé mi, ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ, ojú rere, oore ọ̀fẹ́, àánú rẹ, ìgbéga àti ìṣelógo rẹ, àti ìgbéjì, ìbọ̀nkún kí tó ní, àní ìbùkún rẹ, Olúwa, àti ti ènìyàn gbogbo, jẹ́ kí n mọ́ rí gbà. Títí ẹ àti ti ènìyàn gbogbo, Ọlọ́run, ẹ̀yà jẹ́ kí n mọ́ rí gbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, nítorí ìṣeunfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo béèrè fún, ọ̀yá fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo fi wẹ̀ mọ́, fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì mo fi sọ di mímọ́. Àní kí ló ń gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi, ní búburú, ní àdára, àní èmi ò fẹ́ mọ̀, àní bó la kọ́sítà lọ́kọ́, àní kí ni tó fi kọ́ yẹn ọkàn mi, ayérayé bàbá, kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi sẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ya fi pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ya pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ya pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ya pa gbogbo rẹ̀ pátá. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí ni, gbogbo tí ń ṣe àkọsílẹ̀ búburú ni, gbogbo tí ń ṣe àkọsílẹ̀ jákujàku tí yóò dá àkọ nípa mi ni, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ya pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ya pa gbogbo rẹ̀ pátá. Ìyá nítorí ìṣe òfin àtàánú ẹ̀ tó bá tó dúró títí láéláé ni, bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ Sátánì àtàrí kiri àwọn ìkàwé ẹni bí ẹni búburú nígbà ayé mi, àní nínú iṣẹ́ ọ̀ṣọ́ ọjọ́ mi dáwọ́ lé mi, nínú ìrìnàjò pátá, nínú iṣẹ́ ìlú ṣọ́ọ̀bù mi, ló gbogbo tí ṣe tèmi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi palẹ̀ gbogbo ẹ̀ mọ́ tí gbogbo tí gbogbo, rù wọn dànù kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi palẹ̀ wọn mọ́ tí gbogbo tí gbogbo, láì kó ẹyọ kan, rù wọn dànù kó dáná sun wọn mọ́, sun sun kó dáná sun wọn, kó ojú wọn tó tó rò. Ẹ̀yà àní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi mọ́, sọ mi di mímọ́. Olúwa, wádìí ayé mi, rí ìjà ayé mi pátá láì kù síbi kankan. Kí ni àwọn ohun tó wà nínú ayé mi àbí ohun tí mo ṣe èyí tí yóò fògo àti fún ọ̀nà tí mo lọ́wọ́ ọdún sí, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi palẹ̀ gbogbo wọn láì kú ẹyọ kan, rù wọn dànù kó dáná sun wọn. Àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi fi pa rú palẹ̀ mọ́ kó pátápátá kó nu ayé mi, rù wọn dànù kó dáná sun. Àní ọtẹ́bílẹ̀ ọ̀kọ̀tẹ́bílẹ̀ ìyẹn ọkọ̀ ìyẹn kókó. Àní sẹ́ gbogbo tí yóò fògo àti fún Ọlọ́run àti tí mo lọ́wọ́ ọdún sí nínú ayé mi, nínú gbogbo tí mo bàtà yá, nínú rẹ̀, nínú ìjókòó, lórí ìdúró, lórí oorun ni, àbí nígbà tí mo sọ̀rọ̀ nínú èrò mi ni, Olúwa, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi palẹ̀ mọ́, rù wọn dànù kó dáná sun wọn pátá. Àìlákùsí Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi palẹ̀ mọ́ fi wọ́n dàpọ̀ dáhùn sùn wọn ní orúkọ Jésù Kristi tí wọ́n sáré. Ẹ̀jẹ̀ Jésù kàfi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Bàbá àti gbogbo agbára àti tó fi ń jẹ́ Ọlọ́run ni ẹ̀yà àti gbogbo ọ̀rọ̀ tó fi jọ nítorí ìṣe ìpàdánù ẹ̀ tó bá tó dó ti láyé. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìníbikíbi ó kò òkèlè dé lágbàáyé, àìníwájú ẹnikẹ́ni kẹ́ni ó kele wà. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfíńyà yà mọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfíńyà yà mọ́ fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì òtọ́ sọ̀rọ̀ káfíńyà yà mọ́ dá mi láre, yà mọ́ dá mi láre, yà mọ́ dá mi láre. Ayérayé nítorí ìṣe ìfàdánù ẹ̀ tó wà tó dó ti dára yẹn. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfíńyà yà fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, yà fi sọ mi di mímọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́. Àní ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ, ìṣelógo rẹ, ìdálọ́lá rẹ, ìgbéga rẹ, ìbùkún rẹ, oore ọ̀fẹ́, àánú àtọ́jú rere rẹ ní gbogbo ọ̀nà àti ìṣelógo rẹ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ní gbogbo ọ̀nà nínú ayé mi sẹ́, níbi yòókù wa àti tí ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Yà àní jẹ́ kí n mọ̀ rí bàbá yìí pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, yà kí n bẹ̀rẹ̀ sí rí bàbá yìí nígbà gbogbo, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí bàbá yìí ní orúkọ Jésù rí pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti ìrìnàjò kí n bẹ̀rẹ̀ sí ní gbà. Àní ìgbéga ìkóso bẹ̀tẹ̀ ti gbà wá nítorí ògbà àti ológo rẹ. Àní nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àní àti bẹ̀rẹ̀ sí ní gbogbo ṣíṣe ìrànlọ́wọ́ àtìlẹ́yìn ojú rere, ìrànlọ́wọ́ oore ọ̀fẹ́ rẹ àti gbogbo ṣẹ́bi rẹ gbogbo láti fẹ́ wá àti ìgbéga ìṣológo rẹ àti tèmi gbogbo bẹ̀rẹ̀ sí ní bàbá nípa bá àtàṣe pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa yóò ẹ̀yìn arúgbó lọ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ gbogbo ọjọ́ ayé mi pátápátá, kémi ló jẹ́ni tó ń tẹ̀lé òdodo pátápátá àtẹni tó ń ṣe ìdájọ́ òdodo tí ò sojú ṣáájú àbí tí ò sí, tí ò gba ẹ, tí ò ṣe, tí ò gba àtẹ̀tẹ̀lẹ̀ kankan rárá àtọ̀. Àì láti mọ ṣe ìdájọ́, láti mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó ti tó àti bó ṣe gẹ́gẹ́ bó ṣe fògbó náà lọ́gbà fògbà àti fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ọba gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún nẹ́ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi ṣe lọ́sàrẹ́ ṣe rẹ̀. Ọ̀yà àìní ọgbọ́n ní ìmọ̀ ní òye ṣe kí túbọ̀ bọ́ pọ̀ sí ìgbà tí wọ́n lọ. Àìní gbogbo ọjọ́ ayé mi pátápátá, àìní gbogbo ẹ̀yẹ pátápátá, àìní kébèrè bọ́ ṣun gbogbo, àìní ní ìbẹ̀rù rẹ, àìní ní ìgbà ayé òtítí tẹ̀lé òdodo pátápátá, àìní gẹ́gẹ́ bí àṣẹ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, àìní gbà gbogbo ní gbogbo láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bó tàbí oṣù yẹ, àìní láti mọ iṣẹ́ ẹni tó ń ṣe, àìní ọ̀rọ̀ tí ń gbà tí ń gbà bẹ̀ tẹ́lẹ̀, láti bẹ̀rẹ̀ jẹ́ ẹni tí ń sojú ṣáájú ènìyàn ẹnikẹ́ni kan. Bàbá àyàkùn fún ẹ̀mí àtàgbára rẹ, àyàkùn fún ẹ̀mí àtàgbára rẹ. Àìní gbogbo ọjọ́ ayé mi sẹ́, Olúwa kí ló tó bọ̀ máa pọ̀ sí àkọ́tún ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí rẹ, àìní láti máa gbé ìgbà ayé tó fògbà àti fọlọ́ yẹn nípa jíjẹ́ ẹni tó ń tẹ̀lé òdodo pátápátá, nípa jíjẹ́ tó ṣe gbogbo nínú bẹ̀rẹ̀ pátápátá, láti tó jẹ́ pé èmi ò fi ní sí lára àwọn kan àìní bó ti kò kéré bọ́ tó àwọn tí wọ́n ń gbá àbẹ̀tẹ́lẹ̀ àbí tí wọ́n ń sojú ṣáájú àbí tí wọ́n ń ṣe àkàmọ́ kámọ́ ìyẹn ọmọ ẹnìkejì jẹ́. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, ìdẹ́ ẹ̀mí àtàgbára rẹ mo bẹ̀rù máa gbé. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé tí tẹ̀lé òdodo mi pátápátá ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ yóò túbọ̀ mọ́ mú mi gbòòrò sí fún rere, yóò túbọ̀ mú mi tẹ̀síwájú fún rere, yóò túbọ̀ mọ́ sọ mi di nínú àṣẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ fún rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀n mi lójijì. Bàbá, àìní mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbéwọ̀n mi lójijì. Àjọ ayakọ mi fún iná mi mímọ́ àti agbára rẹ ní gbogbo ọ̀nà. Àìní ọgbọ́n ní ìmọ̀ ní èmi ṣe ya kí mi kí mo pọ̀ sí ní ọ̀tún lójoojúmọ́. Àìní ọgbọ́n ní ìmọ̀ ní èmi ṣe kí mi kí mo pọ̀ sí ní ojoojúmọ́ kí mo tayọ. Ìjẹ́ pé tó bẹ́ẹ̀ yà àìní gbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo ayé mi. Ìgbà yóò tún ìgbà ìdòdó, ìgbà tí tẹ̀lé òtún àti òdodo pátápátá ní gbogbo ọjọ́ ayé mi rẹ̀. Àyè tó bọ̀ mú ayé mi fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ lọ. Yóò tó mọ ayé mi gbòòrò fún rere ju bó ṣe gbòòrò lọ. Ayé mi tó bọ̀ gbilẹ̀ sí fún rere ju bó ṣe gbilẹ̀ lọ. Ayé mi tó bọ̀ pọ̀ sí ní àkọ́tún ògo tuntun mìíràn tó àti wá lọ. Àìní aṣọ rẹ̀ yóò tó bọ̀ jẹ́ bó ṣe tó lọ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún èyí tó bẹ́ẹ̀ àdé bíbẹ́ ìgbà ayé títẹ̀ lódodo ní pápátá ni. Àìkékẹ́ bí àṣekẹ́ fẹ́rẹ̀ àyè yóò tó bọ̀ gbilẹ̀, yóò tó bọ̀ gbòòrò tó láì gbogbo ju tàtí wá lọ. Débi pé àìní gbogbo gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ayé mi, àyè mi ò mọ̀ pọ̀ sí ní àkọ́tún ògo ni. Èmi ó sì mọ tayọ, ó sì mọ gbilẹ̀ sí nínú ògo sí àti wá lọ. Ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ láti mọ jẹni tó ń ṣàṣeyọrí ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nípa gbígbé ìgbé ayé títẹ̀lé òdodo pátápátá. Ọlọ́run kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ Ní gbogbo ọjọ́ ayé mi, kí mi ò tún mọ̀ pọ̀ sí ju tàtẹ̀wá lọ nípa ṣíṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo pátá, nípa títẹ̀lé òdodo pátápátá, àdúrà nípa ṣíṣe ohun gbogbo nínú òtítọ́ àti nínú òdodo pátápátá láìsí tàbí ṣùgbọ́n kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo bèrè fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀.
Fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Èyí lẹ́mìí mímọ́ àti agbára mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí.
Iná ẹ̀mí àtàgbára rẹ̀ mo béèrè fún o.
Ayérayé, àní kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára. Àní mo fẹ́ mọ ọkọ̀, Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí mo fẹ́ mọ̀ kọ́. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Ní gbogbo ọ̀nà kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀.
Ní gbogbo ọ̀nà.
Ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti mísà, àní kébì mọ́ pọ̀ sí kí mo ta lóṣù lójoojúmọ́.
Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ní ọgbọ́n ìmọ̀ àti bàbá kí n Olúwa kún mi fún ọgbọ́n àti ṣe àṣẹ rẹ̀.
Àní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísà, kébì kí mo pọ̀ sí kí mo ta lóṣù lójoojúmọ́ nípa agbára àti àṣẹ rẹ̀ sẹ̀. Ọ̀yá, àní nípa gbígbé ìgbà ayé tó àti òdodo mi nígbà gbogbo.
Nípa gbígbé ìwà kí mi túbọ̀ máa pọ̀ sí i.
Olúwa, àní kébì tó pọ̀ sí, àní ọdá àti àṣeyọrí, àní àṣeyọrí àyọkọ́ tó bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi, ìgbéga àkókò tó bọ̀ jẹ́ tèmi, àní gbogbo tí ń jẹ́ ihò rere gbogbo ọ̀yà kó tó bọ̀ wọlé tọ̀mí àti wa lọ.
Olúwa àṣeyọrí ayọ̀ kó túbọ̀ máa jẹ́ tèmi. Gbogbo ohun tí ń ṣe ohun rere ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi bàbá.
Àní kí mo tún mọ̀ gbilẹ̀ sí nígbà gbogbo ní ọ̀tún ní oore ṣíṣe, àní nípa gbígbẹ̀ ní oore ṣíṣe.
Ní orúkọ Jésù.
Bàbá, àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀.
Olúwa Ọlọ́run wa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún orúkọ Jésù, àgbẹ̀ wọ̀ mí o.
Iná ẹ̀mí àtàgbára rẹ̀ mo béèrè fún o.
Àní nípa gbígbé ìgbà ayé títà ní òdodo pátápátá, àní gẹ́gẹ́ bí àti gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀ ni, àní kébì títà ẹ̀mí tí ẹ̀yà kébì tó pọ̀ mọ́ tàyọ̀ àti wa lọ, ẹ̀mí títà yọ ẹ̀yà kó tó mọ̀ gbilẹ̀ ní àyè ìtàtọ̀ lọ, ẹ̀mí títà nínú ṣíṣàṣírí àyọ̀ oore pátápátá nípa gbígbìlẹ̀ nínú oore pátápátá, àní nípa pípọ̀ sínú oore pátápátá.
Olúwa gbé wọ̀ mí bàbá. Olúwa, iná ẹ̀mí àtàgbára rẹ̀ bàbá. Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí tí ń tayọ, Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí nípa gbígbinlẹ̀. Nípa jẹ́ kó púpọ̀ sí i.
Olúwa, àní kó tó mọ̀ ọkùnrin mi àti wa lọ, àní kébì tó ilé pọ̀ mọ́ wọlé tó bá bó ti wọlé lọ, àní kébì tó mọ̀ ṣàṣírí àyọ̀ gbogbo, kébì tó mọ̀ gbàdé àti gbogbo ọdún ju àti wa lọ pátápátá.
Ní orúkọ Jésù. Olúwa, kí mi túbọ̀ máa ṣàṣeyọrí ayọ̀.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún ẹ̀mí. Olúwa kún mi fún agbára rẹ̀.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ ju tàtẹ̀wá lọ, wá tó sọ mi di àpáta ìdìgbòlù. Iná àti àrá jónirun pátápátá nínú rẹ̀ ju tàtẹ̀wá lọ, láti mọ kọlù àti láti mọ lọ lulú, láti mọ jó orun tẹ́rútẹ́rú láì kó ohunkóhun kan. Gbogbo tí ṣe Sátánì àtàrí kéréke àti ìjọba àwọn nǹkan ẹni àtàrí ní pípa gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà.
Iná ẹ̀mí àtàgbára rẹ̀ dà.
Olúwa ju tàtẹ̀wá yà gbé wọ̀ mí.
Olúwa gbé wọ̀ mí o.
Ayérayé, mo bẹ̀rẹ̀ fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀.
Ayérayé mo béèrè fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Ayérayé, ju tàtẹ̀wá yà gbé wọ̀ mí. Bàbá, ìwọ Ọlọ́run àwọn ogun alágbára jùlọ láyé àti ní ọ̀run tí kò sẹ́nikẹ́ni tó lè fi àdé fi ọ́ tàbí fi ọ́ dọ́gba.
Olúwa gbé wọ̀ mí o Jésù. Olúwa Ọlọ́run àwọn ogun, gbé wọ̀ mí bàbá.
Olúwa, àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lódìdí.
Olúwa, iná ẹ̀mí àtàgbára rẹ̀.
Ọ̀yà nínú rẹ̀ wá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù ju tàtẹ̀ wá lọ, wá túbọ̀ sọ mi di iná àti àrá jóni rẹ̀ pápátá ju àti wá lọ.
Olúwa gbé wọ̀ mí lódidi. Nínú rẹ̀ wá túbọ̀ máa sọ mí di àpáta. Iná àrà jónirun nínú rẹ̀.
Ó àyè láti mọ kọlù, àyè láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ jórun tẹ́rù gbogbo tí ń ṣe Sátánì àtàríkà àtijọba rẹ̀, àti gbogbo tí ń ṣe ìjọba okùn àwọn kàní àní ẹgbẹ́ àti gbogbo agbára àtijọba àti ilé àtọ̀nà wọn, àyè láti mọ jó orun tẹ́rù láti mọ lọ́wọ́ lórí pátá láì kó ohunkóhun kó.
Láti máa kọlù, láti máa lọ̀lú, láti máa jó orun tẹ́rútẹ́rú. Ní orúkọ Jésù ìjọba òkùnkùn. Olúwa Ọlọ́run wa, láti máa jó orun tẹ́rútẹ́rú.
Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún àní sọ mí di àpáta ìdìbò nínú ẹ̀ pátápátá àti iná àti ara jóni pátá nínú rẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí rẹ̀. Olúwa kún mi fagbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí rẹ̀. Olúwa sọ mí di àpáta ìdìgbò nínú rẹ̀ pátápátá.
Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mi afọ́ tútù ni, àníkẹ́ni tó bá súnmọ́ mi àní ajó orun tẹ́rù tẹ́rù rẹ̀.
Olúwa, gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mí, á fọ́ tútù ní bàbá. Ní orúkọ Jésù.
Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀ máa gbé wọ̀ mí lójijì.
Iná ẹ̀mí àtàgbára rẹ̀.
Ìwọ àpáta ayérayé ni àní kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́.
Olúwa, ìwọ àpáta ayérayé.
Àyà sọ mí di àpáta ìdìbò nínú ẹ̀ pátápátá.
Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára ayérayé rẹ̀.
Ìwọ iná àjọ dúró ni àyà àní kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Ìwọ iná ajónirun bàbá.
Àyà sọ mí di iná àti àràjọ pátápátá nínú rẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ bàbá.
Àní láti mọ gbogbo ti Sátánì àtàrí kéréke gbogbo ọ̀run, láti mọ gbogbo tí ń ṣe oṣù àjẹmí rẹ̀ mọ́lọ́kọ̀ àtàwọn àní gbogbo ọ̀run pátápátá nígbà gbogbo.
Láti máa gbogbo tí ń ṣe Sátánì run, oṣó àtàjẹ́ run bàbá.
Àní láti mọ àṣẹ tó ṣẹ́gun nínú rẹ̀ nígbà agbára tó fi ń jọ́ náà.
Nígbà gbogbo láti máa jẹ àṣẹ́gun nínú rẹ̀ bàbá.
Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì láti gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi nínú rẹ̀, sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí pátá gbogbo níbikíbi yóò kó òkun wọlé wa, níbikíbi yóò kó òkun èmi náà kéré wa tó bẹ́ẹ̀ débi wípé kí ni gbogbo ibikíbi yóò kó tó bá ti kóra wọn jọ pọ̀ níbi búburú nípa ti tèmi, iná àti àrá yóò mọ̀ tún wọn ká, àbí kí ọ̀rọ̀ rẹ kọ́ wá sí mi ṣe náà kó mọ mú ẹ̀jẹ̀ ara wọn ní àwọn yóò bí ọtí wá dúdú kí wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun. Òmíràn tó dàbí rẹ̀ pé gbogbo àwọn tí wọ́n bá gbé gbèsè kí gbèsè kan ibi nípa tèmi, ó yá kó mọ fi orí ara wọn rú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, kó mọ jì sínú kòtò gbogbo tí wọ́n bá gbé fúnra wọn, kó wọ́n sì mọ tẹ́sí ara wọn bọ gbogbo tí ń ṣe àwọn tí wọ́n bá dẹ sílẹ̀, gbogbo tí ń ṣe sọ mi pàpàdà tó wà lọ́wọ́ nìkankan, ó yá kó bẹ̀rẹ̀ sí di kó bẹ̀rẹ̀ sí dá padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run ẹ̀rù ńlá tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, Ọlọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́.
Ọlọ́run ẹ̀rù jòrò. Ọlọ́run ẹ̀rù jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì mi. Ní orúkọ Jésù mo pa láṣẹ. Kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Ọ̀yà kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Ọ̀yà kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára Jésù Kristi, bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀.
Jésù. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Ọ̀yà àìní rẹ̀ kọ́ mi ò di ẹrù láti jìnnà pátá nínú rẹ̀, èyí tó gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnà mi tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní gbogbo bí kíbi yóò kó tí wọ́n lè mọ kóra ọjọ́ pọ̀, àbí wọ́n lè mọ bẹ́ẹ̀ mi lọ́kọ́ tí mo ṣe ìfẹjọ́ mi sùn àní fún àní bí gbogbo yóò kó kó lè jẹ́ yẹn iná àrà àìkọ́ bẹ̀rẹ̀ sí tó wọn ká àti kọ́ bẹ̀rẹ̀ sí tó wọn ká, àìkí ọ̀rọ̀ rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mọ̀ṣẹ́, àìkọ́ mọ mú ẹ̀já wọn ní àmú yóò tí wọ́n dùn, àìkọ́ sì mọ jẹra wọn ní àjẹrun.
Sọ mí di ẹrù ńlá àti ńlá nínú rẹ̀. Ní orúkọ Jésù, mọ kóra wọn jọ pọ̀ ní orúkọ Jésù. Iná àrá kó bẹ̀rẹ̀ sí tú wọn ká. Olúwa kí ọ̀rọ̀ rẹ̀ kó bẹ̀rẹ̀ kó mọ mú ẹ̀jẹ̀ ara wọn àmúdùn.
Olúwa, ní orúkọ Jésù Kristi, àìkọ́ mi fún iná ìmú àtàgbára rẹ̀.
Olúwa ní orúkọ Jésù.
Ọ̀yà sọ mi di ẹrù láti jìyà nínú ẹ̀kọ́ báyìí tó lọ tọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé àní gbogbo ibi tẹ́lẹ̀kẹ́lẹ́ bá ti gbé gbèsè ibi nípa tèmi, àní àmọ́ fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
Olúwa kọ́ mi àtagbára rẹ̀. Olúwa sọ mí di ẹrù ńlá nínú rẹ̀ bàbá. Olúwa kó mọ̀ fọwọ́ rẹ̀ síra rẹ̀.
Àní gbogbo kòtò tí wọ́n bá gbé àwọn kan kó sì mọ̀ ti sunu rẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo àti wọ́n bá ti káwọn kan mọ̀ ti sara wọn bọ̀.
Kòtò tí wọ́n bá gbẹ́, àwọn gangan kọ́ mọ́ jìn sínú rẹ̀.
Olúwa, iná mi mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọn lódìdí, sọ mí di ẹ̀rù láti jìjà nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi.
Gbogbo kòtò tí wọ́n bá gbẹ́, àwọn gangan kọ́ mọ́ jìn sínú rẹ̀. Ní orúkọ
Àìnígbàgbọ́ ní ọjọ́ gbogbo, àìníbikíbi yóò kọ̀ òkè wa.
Jésù.
Ọ̀yà gbogbo tí ń sáwọn ẹ̀tọ́ àbí táwọn kan ti jí ọ tí wọ́n ti gbèsè rẹ̀, àpò sì dá padà fún láì mú ní àkànṣe ìjọba sáà ti fi rẹ̀ pé àyà yóò pa àwọn àlejò wọn fi bẹ̀rù sórí jáde nínú kọ̀lọ̀fín wọn. Ọ̀yà àníkí pẹ̀lú bẹ̀rù gbójú tó ga jùlọ. Ọ̀yà kó bẹ̀rẹ̀ sí da gbogbo tí ń sẹ̀tọ́ àti pé àti ilé mi padà fún mi sẹ́ ẹni yóò kò jẹ́ bá kọ́ mi fúnlẹ̀ bàtà sọ bí ti ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ pátápátá.
Olúwa kó bẹ̀rẹ̀ sí dá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Kó bẹ̀rẹ̀ sí dá gbogbo tí ń ṣe ìkólọ mi padà bàbá.
Àní kí gbogbo ẹnikẹ́ni tẹ̀tọ́ àti pé mi wà lọ́wọ́, àní kó bẹ̀rẹ̀ sí fi dá gbogbo ẹ̀tọ́ padà fún mi láì béèrè náà káwọn kan fúnra kó bẹ̀rẹ̀ sí ká kó bẹ̀rẹ̀ sí jẹ́ wàrà wọn, àní àti mọ́dá gbogbo ẹ̀tọ́ mi àti pé mi padà fún mi ní orúkọ Jésù.
Sọ mí di ẹ̀rù ńlá nínú rẹ̀ bàbá. Olúwa gbogbo àwọn ẹ̀tọ́ mi gbogbo. Olúwa kó bẹ̀rẹ̀ sí dá padà. Gbogbo ẹ̀tọ́ mi àti ìpín mi kó bẹ̀rẹ̀ sí gbà padà.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ìpín mi, eré ayé mi, ògo mi, ó yá kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pápátá láì mú ìnira kan dání pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀. Gbogbo ẹ̀ kí bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, iná mi mímọ́ àti agbára mo bèrè fún agbé wọn lódìdí.
Ayérayé bàbá, iná ẹ̀mí àtagbára rẹ bàbá kọ́ mi.
Ìwọ Ọlọ́run àtóbi jùlọ, ìwọ Ọlọ́run àwọn gbogbo ya, iná mímọ́ àti agbára mo bèrè fún agbé wọn lódìdí.
Olúwa gbé wọ̀ mí lónìí bàbá.
Ìwọ Ọlọ́run olùdápadà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ẹni, Olúwa dágun iná mímọ́ àti agbára mo bèrè fún agbé wọn lódìdí.
Iná ẹ̀mí àtagbára rẹ bàbá. Olúwa gbé wọ̀ mí. Olúwa dá gbogbo wọ̀ mí látàkókò wọ̀ mí lọ.
Látàkọ́ ní orúkọ Jésù tí àtẹ̀yìnwá lọ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ilẹ̀ mi, ìní mi, ire ayé mi, àwọn oríṣẹ́ mi, àwọn sọ́ọ̀bù ayọ̀ mi, àwọn kọ́sùmọ̀ ayọ̀ mi, àní ògo mi pátá èyí tí a ti jí lọ́jọ́ pẹ́ ni, òyà àríkọ́ bẹ̀rẹ̀ sí digbé padà fún báyìí, òyà kó digbé padà fún báyìí, òyà kó digbé padà fún báyìí, àríkó digbé padà fún báyìí, tí gbogbo agbára ní tó fi jọ lọ́rùn rẹ̀, àìnípadà lọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀ sẹ́.
Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire ayé mi, Olúwa Ọlọ́run àánú, ògo mi pátápátá tá a ti jí rẹ̀. Kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi bàbá. Ó di gbígbà padà fún mi. Gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù.
Olúwa ya kọ́ mi fún náà mímí àti agbára rẹ̀ sẹ́, ya kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ni.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Ẹni tí ó wà ní káwọn èèyàn kọ́ ló kọ̀ọ̀kan mi, àní agbára àti lẹ́mí rẹ̀ láti lè kọlù wọn, àní láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ní pátápátá, àní agbé wọ̀ mí lódìdí mọ̀ ní àti àkókò ní ó yá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti pé mi àti rẹ̀ mi, ògo mi, ilẹ̀ mi, àní àwọn ilé mi, àwọn mọ́tò mi, àwọn oríṣẹ́ mi àti gbogbo oríṣẹ́ rere kó wáyé gbogbo àní ògo mi àti inú iṣẹ́ ìṣòjọ́ ọjọ́ ayé àníkọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátápátá nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ní orúkọ Jésù. Agbára àti ẹ̀mí rẹ̀ bàbá láti lè kọlù ọ́, láti lè gbé wọ̀ mí. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ògo mi, ìpín mi, ilẹ̀ mi, iṣẹ́ mi kó ṣe rere, ògo mi. Kó bẹ̀rẹ̀ sí di gbígbà padà fún mi bàbá.
Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àyà pé sí gbogbo pátápátá, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátápátá.
Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀.
Ẹni yẹn kò kọ́ wà lọ́wọ́ wọn yẹn kọ́ ní kókó, àní agbára tí èmi láti lè kọ́ lò láti lè gba gbogbo ẹ̀kọ́ pátá láì kọ́ yọkọ́ ya gbé wọ̀ mí lódìdí.
Gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà pátápátá. Agbára àti ẹ̀mí bàbá láti lè gbà, láti lè kọlù ọ́.
Ọ̀yà kún fún agbára rẹ, kún fún ẹ̀mọ́ rẹ. Ọ̀yà àní ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún pátá láì mú ní àti ìdíwọ́ kan dání, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ.
Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ àtìlẹ́yìn rẹ̀ bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá gbogbo ìran rere ayọ̀ mi pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú ìtura àti ìdẹ̀ra, kó bẹ̀rẹ̀ sí wá ṣe mú ṣe. Gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ gbogbo tí ọkàn mi pòǹgbẹ fún, kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Ó yá Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúlẹ̀ ìṣẹ́kùnlẹ̀ ní àkókò àṣẹ tó bẹ̀ jẹ́ ìkùnì sí láti gbà. Gbogbo ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, àṣírí ògùn àṣírí rẹ̀ débi wípé àmọye gba àwọn ènìyàn náà gbà mí ní àní wọ́n mọ̀ jàfa nínú rẹ̀ táwọn gẹ́gẹ́ tí wọ́n sì mọ̀ yí padà sí láti mọ̀ fògbà tí fún Ọlọ́run. Olúwa kó mi fún lẹ́mìí àtàgbára rẹ̀. Àdúrà dáadáa ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi bàbá.
Bàbá, mo bèrè fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ láti kọ̀wé agbéwọ̀ mi lódìdí.
Mo bèrè fún ẹ̀mí àtagbára rẹ bàbá. Olúwa gbé wọ̀ mí lónìí.
Àní ẹ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀.
Ayérayé kọ́ mi ní ẹ̀mí àtagbára rẹ bàbá.
Àjọ kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ ṣe ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi.
Ó gbogbo tí ṣe rere ayọ̀ mi pátápátá, àìláì mú ní akẹ́kọ̀ọ́ àti ìdààmú kankan dání àti ìdíwọ́ àti ìdẹ̀kan dání.
Olúwa gbogbo tí ń ṣe ìran rere ayọ̀ mi pátápátá láì mú ìnira pátápátá bàbá.
Ó yá àríkè bẹ̀ sí ní àṣírí lórí rẹ̀.
Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí rẹ̀.
Àríkè ọkọ bẹ̀ sí wá sí ìmúṣẹṣẹ. Àríkè bẹ̀ sí ní àṣírí lórí ayé rẹ̀ ṣẹ.
Gbogbo ẹ̀kọ́ wá sí ìmúṣẹ bàbá.
Àríkè ọkọ bẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi ṣẹ. Àríkè bẹ̀ sí àṣírí ayọ̀ lórí gbogbo sí rẹ̀ rere pátá.
Gbogbo ẹ̀kọ́ wá sí ìmúṣẹ. Olúwa kí n bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí lórí rẹ̀.
Àní oróró gbogbo tí ọkàn mi gbogbo ẹ̀ Ìgbéga àti ògo àti láti wà rẹ àìní àìtúlẹ̀ ṣe dáadáa kò tó lè jẹ́ ìpòsílẹ̀ ìgbà ó yà bàbá kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, kí bẹ̀rẹ̀ sí kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ báyìí, débi pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn àìní ọmọ jàǹfà nínú rẹ̀, àìní tó bẹ̀ gbé gbogbo ògo tó mọ̀ jẹ́ tẹ̀lé nínú ayé tiwọn náà, àìní tó mọ̀ yí padà láti mọ̀ yorùkọ lógo. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Olúwa ẹ̀mí àtagbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí, àìní kí bẹ̀rẹ̀ sí kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀, àìní gbogbo táwọn tó bẹ̀ yà kọ́ bẹ̀rẹ̀ sí dáyọ̀ tó padà fún mi, àìní gbogbo bẹ̀rẹ̀ sí kó ojú mi tèmi náà rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. Àìní gbogbo táyì mi àti bẹ̀rẹ̀ sí ní gbà ní lọ́tún lósì, àìní gbogbo àìní kí lọ́kọ́ bẹ̀rẹ̀ sí fún ẹgbẹ́ láti gbogbo wa, àìní láti mọ̀tọ́ láti mọ̀ ṣe láti mọ̀ gbogbo rẹ̀ wá ṣiṣẹ́. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀.
Olúwa fún mi fún ẹ̀mí àtàgbára.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo tí òfin jẹ́ Ọlọ́run àrà débi wípé kò sí ẹnìkankan tó lè ròyìn rẹ tán, tó lè sọ bó ṣe tóbi tó àti bó ṣe ga tó, tí ayé àtọ̀run ò fi gbọ́ yẹn, mo fẹ́ kó lò lórí ayé mi. Gbogbo tí ayé mi nílò ya bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Ògo ayé mi jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní tàn, kó bẹ̀rẹ̀ sí búyọ gẹ́gẹ́ bí tòun ṣe yọ tẹ́nìkẹ́ni lè dáwọ́ bò. Ya kó ògo ayé tèmi náà kó bẹ̀rẹ̀ sí ní búyọ, kó bẹ̀rẹ̀ sí sí ẹnikẹ́ni tó lè dáwọ́ àbí gbé pamọ́ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run alágbára, Ọlọ́run àjùlọ, Ọlọ́run ayérayé, àní gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run àkìkì tán, àní àròrò tán, ìtẹ́nìkẹ́ lòlóró yẹn, ìtẹ́nìkẹ́ lòlóró kì tán, àní tó fi tóbi títẹ̀ kò sẹ́nikẹ́ni tó lè fi ṣàkàwé bó ṣe tóbi tó, bó ṣe ga tó, bó ṣe fẹ̀ tó, bó ṣe kàkà tó, ìjẹ́ pé ayé àtọ̀run ò fi gbọ́ ni.
Ọlọ́run alágbára, Ọlọ́run àjùlọ o. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni bàbá. Ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run àánú bàbá. Olúwa, mo fẹ́ pé ayé àtọ̀run mo fẹ́ kó lò lórí ayé mi.
Olúwa, mo fẹ́ kó lò lórí ayé mi ní orúkọ Jésù Kristi. Àìrí ipò lẹ̀ tí mo wà yẹn kì í ṣàyè mi, ó yá mú mi lọ síbi gíga, àní bí ògo ní ayé mi, àní òkè lókè níbi àgẹ, níbi ògo mi àyè láti máa pàṣẹ ayé mi.
Ní orúkọ Jésù. Olúwa mú mi lọ síbi gíga. Níbi ògo láyé mi. Orúkọ Jésù.
Olúwa mú mi kúrò ní sáyẹ̀ tí gbogbo agbára àti tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó wà fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá mú mi lọ síbi gíga nínú ògo ni, àní láti mọ̀ sọ, láti mọ̀ fọ̀ nínú ògo, láti mọ̀ pàṣẹ nínú ògo.
Olúwa mú mi kúrò nísàlẹ̀. Olúwa àti gbogbo agbára mú mi lọ síbi gíga nínú láti máa pàṣẹ nínú ògo ni.
Bàbá, àní lo gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, lo gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo agbára tó fi ń jẹ́ mi, àní ọmọbìnrin mo fẹ́ kó lo, àní gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run àkìkìtà yìí tẹ́ ni mo fẹ́ kó lo tiẹ̀, àní gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run àtóbi títí títí tí ayé àtọ̀run òfin gbọ́ ni mo fẹ́ kó lo tiẹ̀.
Olúwa gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Gbogbo agbára tó fi jẹ́ mi. Jẹ́ àìkìkítà yìí. Gbogbo agbára
Ó yá, àní gbomi kúrò ní ìsàlẹ̀ pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára rẹ̀, ó yá lọ mọ́ mi fọ̀ nínú ògo, lọ mọ́ mi pàṣẹ nínú ògo, lọ mọ́ mi gbèrè nínú ògo, lọ mọ́ mi tayọ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún nínú ògo.
lọ mú mi pàṣẹ, lọ mú mi gbèrè nínú ayé mi.
Àní ayé mi kò ní wà nísàlẹ̀ mo tó pè mí ṣe ní ẹni òkè ní mi. Olúwa àti mọ̀ bẹ̀sí pọ̀ sí ní nínú ògo náà láì bàbá àtàṣẹ rẹ ní orúkọ Jésù.
Mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín orúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ní kò lò. Ohun tí ọ̀nà ní kọ́ ná, ohun tí ọba gbà lọ́wọ́ rẹ̀ ló fún. Àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ní kò lò. Ọ̀yá, mú ìjà ayé mi gba ìpadà rere. Ìjà ayé mi ó ṣe tóbi dídòmù, ọ̀yá ṣe tèmi náà, ó ṣe dábìtì ṣe tèmi náà. Gbogbo ìkólọ ọjọ́ pípẹ́ mi, ìdá ti jí lọ, dá ti gbà lọ́mọ mi lọ́wọ́ ni, ọ̀yá dá gbogbo ẹ̀kún padà fún mi ní ìlọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bó ti dá ti jókòó padà fún. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Bàbá, ìwọ Ọlọ́run, bàbá rere, Ọlọ́run ayérayé ni, àní gbogbo tó fi jẹ́, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni mo fẹ́ kó lórí ayé mi sẹ́, ayérayé lò lórí ayé mi sẹ́.
Bàbá, ìwọ Ọlọ́run ayérayé bàbá. Tó fi jẹ́ Ọlọ́run. Mo fẹ́ kó lò lórí ayé mi. Olúwa lò lórí ayé mi.
Ìjọba náà ni kọ́ náà, ìjọba gbà lọ́wọ́ rẹ̀ ni kọ́ gbà lọ́wọ́ rẹ̀.
Tí ọba náà nìkan náà. Tí ọba gbà lọ́wọ́ rẹ nìkan gbà lọ́wọ́ rẹ.
Gbogbo tó fi jẹ́, gbogbo agbára tó fi jẹ́, yá lò lórí ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi.
Olúwa lò lórí ayé mi ní orúkọ Jésù.
Ayé ìdáyé padà sí rere pápátá, àní yí ìdáyé padà sí rere pápátá, àní yí ìdáyé padà sí rere pápátá.
Yí ìtàn ayé mi padà sí rere pátápátá. Olúwa yí ìtàn ayé mi padà pátápátá.
Àní oṣù tí omi tó mọ̀, àní láti pé omi tó mọ̀ kẹ́kọ̀ọ́.
Ó ti ṣe tó Olúwa ṣe tèmi náà.
Olúwa ṣe tèmi náà, Olúwa yí ìdáyé padà sí rere pápátá. Àní oṣù ti Jábèsè, àní ìgbà tó képe ọ̀tàn, Olúwa ní tòótọ́ àti òdodo, ọ̀yà yí ìdáyé pátápátá ní orúkọ Jésù Kristi.
Olúwa yí ìgbé ayé ó ṣe ti Jábésì bàbá. Olúwa yí ìtàn ayé mi pátápátá.
Àní gbogbo tó fi gbogbo agbára tó fi àfi ṣe tèmi náà bàbá, ọ̀yà yí ìdáyé pátápátá.
Gbogbo agbára tó fi ṣe Ọlọ́run ni.
Ọlọ́run ayérayé, ayé mi kò dá tó kún fún bùkún ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí gẹ́gẹ́ nínú ọlá nínú ọlá nínú agbára rẹ sẹ́.
Ọlọ́run ayérayé. Olúwa yí ìgbé ayé tèmi náà padà sí rere bàbá.
Àní tó bẹ́ẹ̀ débi wípé kì yóò ṣe ẹnikẹ́ni kan àní tí ó lè tóbi nínú ìran mi.
Yí ìgbé ayé àwọn ọmọ mi padà sí rere bàbá. Ní orúkọ Jésù.
Ètò bẹ́ẹ̀ débi wípé gbogbo ògo tí àgógó mi àti ògo táwọn ọ̀ràn sátọ́ ẹ̀kúrò tí mo lónìí, gbogbo ẹ̀ yóò di gbígbà wá fún mi, yóò sì bẹ̀rẹ̀ sí jílò fún mi.
Gbogbo ògo àwọn táwọn ṣáájú mi. Olúwa wọn, Olúwa ló gbogbo agbára bàbá.
Olúwa ló gbogbo agbára tó fi gbogbo tó fi lọ́rùn, ohun tí ọba náà ní kọ́ náà sẹ́. Ọ̀yà gbogbo tí ń ṣe kọ́lọ́ ayé mi ọjọ́ pípẹ́ ni, gbogbo tá a ti jí ọlá ayé mi ọjọ́ pípẹ́ ni, gbogbo oríire àyè tá a ti gbà lọ́wọ́ mi lọ́jọ́, ọ̀yà àyẹ̀ bu ẹ̀ kó dé gbé kọ́ gbà kó dìgbà padà fún báyìí.
Ní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ìkọlù ayé mi. Gbogbo tá a ti jí lọ nínú ayé mi. Olúwa, Olúwa dá padà fún mi bàbá.
Ọ̀yà gbogbo ẹ̀ dá gbogbo ẹ̀ padà fún mi, ọ̀yà dá gbogbo ẹ̀ padà fún mi.
Olúwa dá gbogbo ẹ̀ padà fún mi bàbá.
Ọ̀dà àtijọ́ mi padà, yá dá gbogbo ti tèmi náà padà fún ọ.
Ọlá ti Jóòbù padà, ó yá dá gbogbo tèmi náà padà fún mi bàbá.
Àní náà ọ̀pọ̀lọpọ̀ lọ́dà tí ó yá dá gbogbo ti tèmi náà padà fún bàbá tí gbogbo agbára rẹ ni. Olúwa ránṣẹ́ ọ̀rọ̀ pé oníṣẹ́ àní gẹ́gẹ́ bí ọjọ́ tí mo ti fi àrọ́ bẹ́ẹ̀ ni wòye dàgbò tí kọ́lọ́ yá dá gbogbo yẹn padà fún mi, yá gbogbo tí ń ṣe lẹ́yìn padà fún mi nípa bá tó fi lọ́rùn.
Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Olúwa dá tèmi náà padà bàbá. Ní orúkọ Jésù, Olúwa dá padà bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá paláṣẹ ni gbogbo tí ń ṣe eré ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìran rere mi, ibikíbi yòówù kẹ̀kẹ́ wà, èmi ò ní nǹkan mo ṣe tán, mo fẹ́ lo nǹkan mi. Ọ̀yá Ẹ kúrò níbẹ̀, ẹ jáde wá, ẹ padà sínú ayé mi kẹ́ẹ̀dì lílò fún mi. Gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tí ọ̀nà pátá, mo pa láṣẹ fún yín. Ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ mi wà. Ẹ kọjá lọ sí ọ̀dọ̀ gbogbo ẹni tí ẹ̀tọ́ mi wà. Ẹ lọ gba gbogbo ẹ̀kọ́ abẹ́kẹ́ ẹ̀bẹ̀ kan wá fún mi. Láì ní tó, láì ṣẹ́kù, láì kó ẹyọ kan lẹ́yìn. Àní tẹ̀lé tẹ̀lé, ẹ lọ gba gbogbo ẹ̀ padà wá fún mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, gbogbo rere ayọ̀ tọkàn mi gbogbo ẹ̀ fún, àti gbogbo rere ayọ̀ tó yẹ mí yẹ ògo Ọlọ́run láti mọ sùn, láti mọ pàṣẹ, láti mọ gbilẹ̀ nínú ògo. Ẹ kó gbogbo ẹ̀ wá fún pápátá ní àmì tó lẹ́yìn ṣẹ́kù láì ní àkùnrin àṣẹlẹ̀ àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Kristi.
Àní mo pa láṣẹ ni mi ò dá lábàá o.
Mo pa láṣẹ ni o, mi ò dá lábàá.
Ohun gbogbo tí ń ṣe eré ayé mi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ìbùkún mi, ìgbéga mi, ògo mi, àní gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi, àní mo pa láṣẹ ni mi ò dá lábàá o.
Ohun gbogbo tí ń ṣe rere ayé mi, tí ṣe ẹ̀tọ́ mi, tí ṣe ìbùkún mi, ohun gbogbo tí ṣe àṣeyọrí ayọ̀ mi. Mo pa láṣẹ, mi ò dá lábàá o.
Àní ibikíbi yóò kó orúkẹ wà ní orúkọ Jésù, ẹgbẹ́ la kó níbẹ̀ ní ìsìn báyìí.
Níbi yòówù kó kẹ́ ẹ lè wà, ọyẹ gbéra.
Àní mo wọ́n gbogbo ẹ̀wọ̀n, mo wọ́n gbogbo lẹ̀kùn, àní pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní pẹ̀lú orúkọ ṣoṣo tá a pè ní láwùjọ pé kí gbogbo kọ́ máa wọlé sí orúkọ Jésù Kristi náà sáré.
Gbogbo ẹ̀wọ̀n, gbogbo ilẹ̀kùn, gbogbo agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù. Olúwa, ní orúkọ Jésù, mo wó gbogbo ilẹ̀kùn, gbogbo ọyẹ gbéra kúrò níbẹ̀ kẹ́ darapọ̀.
Àní mo wọ́n gbogbo lẹ̀kùn, mo fọ́ gbogbo ibi tá a dé yìí mọ́ ni ní orúkọ Jésù, ẹgbẹ́ la kó níbẹ̀ báyìí. Ọ̀yá ẹ darapọ̀ wọlé mi ọ, ẹ wọnú ayé mi wá, ẹ wọnú ayé mi wá.
Ọyẹ wọnú ayé mi lọ.
Gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe eré ayé mi, ìgbéga mi àti ìbùkún mi, àṣeyọrí mi, owó mi, ọlá ọrọ̀ àti ìgbéga àtàwọn iṣẹ́ mi, mo padà ṣe ní orúkọ Jésù Kristi.
Gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe ire ayé mi, ìgbéga àti àṣeyọrí mi, owó mi, ọlá mi, ọrọ̀ mi, bàbá, mo pa láṣẹ.
Àní ibi tá ìgbé yẹn ó tó gẹ́, ọ̀yá ẹ̀kọ́ níbẹ̀, ẹgbẹ́ akó níbẹ̀ nínú, ọ̀yá ẹ wọnú ayé mi wá, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi báyìí, ẹ wọnú ayé mi wá, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi báyìí ní orúkọ Jésù.
Ibi tẹ́ ẹ gbé yẹn ó tó gẹ́. Ọyẹ gbéra kúrò níbẹ̀. Ẹ lọ gba ayé mi. Ọyẹ ẹ bẹ̀rẹ̀ sí wúlò báyìí.
Àní ẹ bọ́ nínú ìdàtà àwọn gbogbo, àní ẹ mọ pàṣẹ ẹgbẹ́ akó níbi tẹ́wà, ẹ wọnú ayé mi wá, ẹ bẹ̀rẹ̀ sí wúlò fún mi báyìí, ẹ wọnú ayé mi wá, ẹ bẹ̀rẹ̀ sí wúlò fún mi báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi báyìí.
Ọyẹ bọ́ nínú ìdè àtàwọn gbogbo bàbá. Ní orúkọ Jésù. Ọyẹ bẹ̀rẹ̀ sí wúlò fún mi bàbá.
Ọ̀yá ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run rẹ̀ pàpàtà, ohun gbogbo tí Ọlọ́run dá pàpàtà, mo paláṣẹ fún yín ní omi ọ̀dà lábàá o ní orúkọ Jésù Kristi.
Ohun gbogbo tí ń ṣiṣẹ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, mo pa láṣẹ fún yín ní orúkọ Jésù.
Ìtòpọ̀ máa láṣẹ lèmi ṣe, àní mo paláṣẹ fún lèmi ọ̀dà lábàá o ní orúkọ Jésù Kristi.
Torí pé ọmọ aláṣẹ lèmi sè ní orúkọ Jésù.
Ìtòpọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ fún mi wípé àìkẹ́ mi kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ nítorí ohun tí mo bá fẹ́.
Torí pé ẹ̀yin Ọlọ́run ti fìdí múlẹ̀ ní orúkọ Jésù Kristi.
Ìyá mo paláṣẹ fún ní orúkọ Jésù Kristi, mi ọ̀dà lábàá o.
Mo pa láṣẹ ní orúkọ Jésù.
Ìyá ẹ kọjá lọ síbi gbogbo ibi tí ẹ̀tọ́ mi bá wà, ẹ kọjá lọ sí gbogbo tí ire ayé mi bá wà, ẹ kọjá lọ sọ́dọ̀ gbogbo àwọn ẹni tí ẹ̀gbẹ́ mi àti ẹ̀tọ́ mi wà ní orúkọ Jésù.
Ọyẹ kọjá lọ síbi gbogbo tí ẹ̀tọ́ mi wà, gbogbo tí ibi ayé mi bá wà. Ọyẹ kọjá lọ síbẹ̀ bàbá.
Ẹ lọ́ mọ gba gbogbo rẹ̀ fún báyìí ní orúkọ Jésù, ẹ lọ́ mọ gba gbogbo rẹ̀ fún báyìí.
Ọyẹ lọ mọ gba gbogbo ẹ̀ fún mi bàbá. Ní orúkọ Jésù, ọyẹ mọ gba gbogbo ẹ̀ fún mi bàbá.
Àní orúkọ Jésù, ẹ lọ́ mọ gba gbogbo rẹ̀ fún báyìí. Àní orúkọ Jésù ní ọ̀pọ̀lọpọ̀, àní ní àìtúlẹ̀ ṣẹ́kù láì ní àkọọ́lẹ̀ sílẹ̀, àní tẹ̀lé tẹ̀lé, ọ̀yá ẹ lọ́ mọ gba gbogbo rẹ̀ fún mi ní orúkọ Jésù Kristi.
Lọ́pọ̀lọpọ̀ bàbá. Tèlètèlè ọyẹ lọ mọ gba gbogbo ẹ̀ fún mi bàbá.
Àní orúkọ Jésù, ẹ lọ́ mọ gba gbogbo rẹ̀ fún báyìí. Mo tó paláṣẹ ní ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé, gbogbo tọ́lọ̀ ń dáṣẹ̀.
Ní orúkọ Jésù, mo pa láṣẹ ni o. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè.
Ọ̀yá àní ohun rere gbogbo tí ayé mi nílò, ohun rere gbogbo tí ọkàn mi gbògbẹ fún, àní láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ pàṣẹ nínú ògo, àní láti mọ tinú lápò, láti mọ dúró gbọ́n ògo, àní láti mọ nínú gbogbo tí ọkàn mi fẹ́ ní, láti mọ láì ní mú ní akọ́dá ni.
Ní orúkọ ohun gbogbo táyé mi nílò, tọkàn mi gbògbẹ fún. Ní orúkọ láti mọ fọ̀ níbi ògo, láti mọ pàṣẹ níbi ògo. Ní orúkọ láti mọ ní ọyẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi bàbá.
Ọ̀yá àní ẹbẹ̀ kún wá fún mi láì tó láì láì ní kó sí kọ́ láṣẹ, àní ẹbẹ̀ kún wá fún mi láì tó láì ṣẹ́kù láì ní akọ́dá ṣe, àní ẹbẹ̀ kó gbogbo wá fún mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì.
Ní orúkọ Jésù láìpẹ́, ọyẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo wọn wá fún mi ní orúkọ Jésù.
Àní ní àní tó láì ṣẹ́kù láì ní akọ́dá sílẹ̀ nítorí ògo àti ìlógo Ọlọ́run alààyè.
Ní àìní tó ní àìní ṣẹ́kù bàbá. Ní orúkọ Jésù, mo pa láṣẹ fún yín.
Àní mo pàṣẹ fún yín ní o. Ọ̀yá àní ẹbẹ̀ kó gbogbo ẹ̀ fún mi ní orúkọ Jésù Kristi.
Ó bẹ̀rẹ̀ sí kó gbogbo ẹ̀ wá fún mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ wípé òun rí àdúrà yẹn gbà òwòrán. So bó ṣe ń gbà yẹn, ó sì ní ìrírí ayọ̀. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. A ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ àlè mímọ́ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti ṣé Olúwa lè mímọ́ rí gbà. Ó yá gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi láti mọ rí mú kí ìrànlọ́wọ́ yẹn kí mọ rí gbà ní òrìdóòrè ní ìṣẹ́jú ìṣẹ́jú àti àtìlẹ́yìn rẹ̀. Mo pàláṣẹ mi ò dálábà, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì mọ kàmílà ní kankan láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi.
Àti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tẹ̀mí wípé ìrànlọ́wọ́ Ọlọ́run wà láti bí mímú àlè mẹ́mọ́ nígbà ní òdòdó rẹ̀, àtìlẹ́yìn Ọlọ́run láti sọ́rọ̀ àlè mẹ́mọ́ nígbà lọ́jọ́ gbogbo nínú gbogbo mẹ́tẹ́ bá ṣe nígbà lọ́jọ́ gbogbo láyé mi.
A ti fìdí rẹ̀ múlẹ̀ nípa títẹ̀ ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ lèmi ó máa rí gbà nígbà gbogbo. Nínú ohun gbogbo bàbá.
Èyí tí mo ṣe paláṣẹ o, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àtòhun tó máa ṣẹlẹ̀, èyí tí ẹ̀yin tí ẹ jẹ́ oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yà ń gẹ̀rẹ́ oníṣẹ́ ayọ̀ mi, àtẹ́fìmọ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi, àti mọ rí ìrànlọ́wọ́ yẹn gbà ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti ní òrèdóòrè, èyí tí ayé mi sì mọ fọ nínú ògo yóò sì mọ tàn bí ọ̀run, èyí tí ẹnikẹ́ni lójú ọ̀yá ní orúkọ Jésù ṣẹlẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, èyí tí àtìlẹ́yìn mẹ́fì mọ rí àtìlẹ́yìn nípa, èyí jẹ́ pé àṣírí ayọ̀ oróró gbogbo ayọ̀ ọmọdé aṣọ fún mi láti mọ ṣ
Mo pa láṣẹ o, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àti ohun tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ oníṣẹ́ ayọ̀ mi, áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ní orúkọ Jésù láti máa rí ìrànlọ́wọ́ yín gbà. Ní orúkọ Jésù, èyí táyé mi ó sì mọ fọ̀ nínú ògo. Ní orúkọ ìṣẹ̀lẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, àṣírí ayọ̀
Ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi, kìkì ojú ìlé mẹ́mọ̀ fèrè. Ètò túmọ̀ sí pé èmi ò sí lára àwọn tí yẹn ń robi sí, èmi ò sí lára àwọn tí yẹn ń ṣe bí sí, èmi ò sí lára tí yẹn ń ṣe níkà, èmi ò sí lára tí yẹn máa ń dádúró àbí tí yẹn máa ń dí lọ́wọ́ àbí tí yẹn máa ń dí lọ́nà àbí tí yẹn máa ń ṣèbàjẹ́ rẹ̀ káàkiri àbí tí yẹn máa ń rojọ́ rẹ̀ káàkiri níbi ní búburú. Èmi ò sí lára àwọn tí yẹn máa ń fi ọjọ́ orí àbí àkókò rẹ̀ ṣòfò mọ́. Ìdí mo ṣe pa ní àṣẹ, ẹni yòówù kó wù kẹ́ jẹ́ àti gbogbo agbára yín tẹ́ wà lára àwọn táwọn ń pè ní ènìyàn níbi ènìyàn búburú ni, láti máa fogun jà, láti máa fẹjọ́ ẹni sùn, láti máa bàyín jẹ́ káàkiri ni, àti gbogbo agbára yín, iná tó dàpọ̀ máa rà ọ̀yá mo rọ̀ lé lórí àánú kákò lórí ayé iná yẹn ọbẹ̀ sí jorun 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 àti gbogbo ilé àti agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́, èmi parí àṣẹ mi ò dá lábàá o.
Ẹ gbọ́, èmi pa láṣẹ, mi ò dá lábàá o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pẹ́rẹ́ ní ìka ènìyàn, ẹni bí ẹni búburú ní ayọ̀lẹ́nà ní àfihàn abanijẹ́, àní asẹ́ni àní àròkà ẹni, àní gbogbo ẹ̀yin tẹ́ ẹ pẹ́rẹ́ ní sẹ́ àní afọ̀kọ́ ẹni sọ àfọwọ́jọ́ ẹni ṣòfò.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ìkà ènìyàn, ẹni búburú ni, abanijẹ́ asẹ́, aláròkà ènìyàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín afọ àkókò ẹni ṣòfò, kì í gbọ́ kì í gbọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pẹ́rẹ́ ní kì í gbọ́ kì í gbà ẹgbẹ́ ẹ̀gùn níjàwó èèyàn bíi Fáráò, èèyàn bíi Ámọ́nì ni, èèyàn bíi Ákánì ni.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, iná tó dàpọ̀ bí àrá, ní orúkọ Jésù, mọ́ rọ̀ lé yín lórí, ọyẹ ẹ̀rùn dànù, àtẹ̀yin àti gbogbo agbára yín, ní orúkọ Jésù.
Ó ní orúkọ Jésù Kristi, iná tó dàpọ̀ máa rà jó nínú Ọlọ́run alààyè ni. Ọ̀yá àrímọ́ ọ̀rọ̀ lé lórí ẹ̀rùn dànù àti gbogbo agbára àti ilé àtúnṣe àti gbèmọ̀ àtijọba yín àti pẹ́pẹ́ àti òṣèlú gbogbo, àní ẹ̀rùn dànù, àní mọ́ ọ̀rọ̀ iná àti àrà jónu Ọlọ́run lórí ẹ̀rùn dànù.
Olúwa, mo rọ iná àti àrá, ọyẹ ẹ̀rùn dànù, ní orúkọ Jésù, ṣubú lù.
Ìbínú tó wù Sódómù àti Gòmórà rùn rẹ̀, àní ó ṣubú lónìí. Àní kákò lórí ayé yẹn. Ìbínú tó wù Sódómù àti Gòmórà rùn rẹ̀, ó ṣubú lónìí ní orúkọ Jésù àti gbogbo agbára àti ilé yẹn.
Àánú kákò lórí yín, lórí àánú yín, ní orúkọ Jésù, àtẹ̀yin àti gbogbo agbára yín bàbá, ní orúkọ Jésù, ilẹ̀ lanu kó gbé gbogbo yín mì bàbá, ní orúkọ Jésù.
Àní gẹ́gẹ́ bí ilẹ̀ ìsìlá tó gbé àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n tẹ̀sí Mósè lọ́jọ́ kan náà, ọ̀yá ilẹ̀ ìlànà ó gbé gbogbo yín mọ̀. Nítorí pé àìní ò sí lára tá à ń yọ lẹ́nu, tá à ń ní lára, tá à ń fẹjọ́ sùn, tá à ń fẹjọ́ rẹ̀ sùn, àbí tá à ń ṣèbàjẹ́, àbí tá à ń rojọ́ rẹ̀ káàkiri, àbí tá à ń máa fọkọ́ rẹ̀ sùn, èmi ò sí lára wọn mọ́.
Olúwa Ọlọ́run àánú, èmi ò sí lára wọn mọ́ bàbá.
Ìdí mo ṣe kẹ́ o, mo ṣe sọ wípé ní orúkọ Jésù, ẹni yòówù kò wù kẹ́ jẹ́ tẹ́ pẹ́ ní ayọ̀ lẹ́nu ní àfọwọ́jáde ní ayé mi, àní tí irú kó ṣe ẹ̀rùn dànù, ẹ̀ṣòfò dànù, àní ẹ̀rùn dànù, ẹ̀ṣòfò dànù, ẹ̀ṣègbè dànù.
Ni mo ṣe ké ẹni yòówù kó wù kẹ́ lè jẹ́ aninilára, ayọnilára. Ọyẹ ṣòfò dànù bàbá, ẹ ṣègbè dànù ní orúkọ Jésù, ọyẹ parun dànù bàbá.
Nítorí pé èmi ò sí tẹ́lẹ̀mọ́dá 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 dúró mọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ìwọ nìkan ló yẹ láti máa yìn, láti máa gbéga, láti máa fọpẹ́ fún. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo rere tí wọ́n tún ti ṣe inú àkọ́tún nínú ayé mi ní ìdájí ní òwúrọ̀ yìí, pàápàá jùlọ ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí àti tí wọ́n tún ṣe nínú ọ̀sẹ̀ mìíràn tá a tún wọ̀ lọ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́, dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
Ayérayé, ìwọ àní ìwọ nìkan lógo àti yíyẹ.
Ìwọ nìkan lògo àti yíyẹ bàbá.
Ìwọ lèmi, ìwọ lèmi ó sì mọ yìn nígbà gbogbo ọjọ́ gbogbo ní ayé mi.
Ní orúkọ Jésù, ìwọ ni mo sì tó yìn o.
Ìwọ lèmi sì tó yìn o, Ọlọ́run ògo. Mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn fún gbogbo rere ayọ̀ tí wọ́n tún ti ṣe ní àkọ́tún nínú ayé mi ní ìdájí ní òwúrọ̀ tí gbogbo agbára tó fi jọ gbogbo tó fi jọ gbogbo ọwọ́ agbára ọwọ́ tó agbára rẹ ni.
Ọlọ́run ògo, mo sọ pé o ṣé, Olúwa gba ọpẹ́ mi fún gbogbo rere ayọ̀ tí wọ́n ti ṣe nínú ayé mi bàbá. Gbogbo ọwọ́ agbára rẹ̀.
Àní mo dá gbogbo ògo àti mo sọ wípé o ṣe.
Mo dá gbogbo ògo padà, mo sọ pé o ṣé.
Mo dá gbogbo ìgbà àti mo sọ wípé o ṣe. Mo dá gbogbo agbára sórí mo sọ wípé o ṣe.
Mo dá gbogbo ògo padà fún ọ.
Èyí fún àwọn èyí tí wọ́n ti ṣe nínú ayé mi ní àwọn tó ti kọjá lọ, pàápàá jùlọ láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí ọjọ́ ti sọ ní èyí tí wọ́n tún ṣe nínú àwọn ọ̀sẹ̀ mìíràn tá a tún wọ̀ tí gbogbo agbára rẹ ni.
Èyí fáwọn èyí tó ti ṣe nínú ayé mi tó ti kọjá lọ. Ní orúkọ Jésù, èyí tó ti ṣe nínú ògo ni forúkọ rẹ bàbá.
Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ rẹ mímí mímọ́.
Ní orúkọ Jésù, ògo ni forúkọ rẹ.
Àní fún gbogbo iṣẹ́ àṣepá rẹ lójú ayé mi ní rere ṣe nípa àlàáfíà pípé, àní ìṣẹ́gun pípé, ìdára pípé, gbogbo àìní ohun àrà rere tó ṣe nínú ayé mi nínú iṣẹ́ àwọn inú iṣẹ́ náà tó ṣe ọjọ́ mi.
Gbogbo iṣẹ́ àṣepá ní ohun rere nípa àlàáfíà pípé, gbogbo ọwọ́ Olúwa.
Àní fún ẹni tí wọ́n kọ́ nígbà gbogbo, àní fún tí mo kọ́ mi sí bàbá láti mọ̀ gbọ́ Olúwa òṣìṣẹ́ bàbá, ògo ni forúkọ rẹ.
Olúwa, fẹ́ni tó wọ̀n kọ́ nígbà gbogbo. Olúwa ṣé bàbá.
Fún ìdílé àtọ́ni tí wọ́n máa rọ, ògo ni forúkọ rẹ.
Olúwa, ògo ni forúkọ rẹ bàbá.
Èyí tí mo ṣe ké o, ẹ síwáyà sọ ya mọ gba ògo lọ, ya mọ gba yìí lọ, mọ jẹ́rìí agbára rẹ so, mọ gba gbogbo ògo lọ, mọ gba gbogbo lọ, mọ jẹ́rìí agbára rẹ so.
Olúwa, síwájú máa gba ìyìn lọ, máa gba gbogbo ògo lọ, máa jẹ́rìí agbára rẹ àjùlọ Olúwa, iná ẹ̀mí àtagbára rẹ, Olúwa àtijọba rẹ, ọ̀rọ̀ wa látọ̀rọ̀ máa sọ̀kalẹ̀ láti máa kọ́ wa, láti máa jẹ́rìí agbára rẹ, láti máa darí wa bàbá.
Àjùlọ àti agbára abọ́ tí mo ṣe fi hàn lọ jẹ́ kó tó ṣe iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àṣẹ àti orí àtijọba rẹ, ọwọ́ sọ̀rọ̀ láti mọ̀ sọ́kalẹ̀ bó sọ́kalẹ̀, láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí, láti mọ̀ gbàkóso gbogbo, láti mọ̀ jẹ́rìí agbára ní gbogbo yóò ṣe jẹ́rọ kí gbogbo yóò sì mọ̀ jẹ́ bó ṣe jẹ́rọ òṣìṣẹ́ Ọlọ́run alágbára tó gbọ́ yóò ti rí bẹ́ẹ̀.
O ṣé Ọlọ́run bàbá.
Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Amen.
Amen.
Lẹ́ẹ̀kan sí, mo kí wa kú oríire fún títí ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Mo kí wa kú oríire fún títí àdúrà ìdájí títí òwúrọ̀ yìí. Nítorí wípé àti èmi àti ẹ̀yin àti di ẹni tí ó ń gòkè Olúwa lọ, òkè mímọ́ rẹ̀, tó sì dúró níbi ìtẹ́ mímọ́ rẹ̀, tí ó sì ń lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ àsọyépọ̀, tí sì ń ríre àti ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé kíni àti jẹ́ni tó ń gbọ́ràn, tó sì ń ṣe ohun gbogbo nínú ìgbé ayé títẹ̀ lótìtọ́ àti lódodo ní orúkọ ti Jésù Kristi. Agbára Sátánì àtàríkè tí mo dá nípa sẹ́yìn kò lè ní pàtàkì lórí ayé wa.
Àmín,
Agbára tí lè mọ̀ tẹ̀síwájú nínú oríire yìí, Ọlọ́run yóò túbọ̀ gbé wa ẹnì kọ̀ọ̀kan wájú tẹ̀tẹ̀ wá lọ.
àmín,
Jésù túbọ̀ ró wa lágbára ju bó ṣe ró wa lágbára lọ.
àmín,
Ògo ó sì mọ jẹ́ tiẹ̀ títí ayé ànípẹ̀kun. Gẹ́gẹ́ bí wọ́n sì mọ sọ paríparí rẹ̀, ìjọba ọ̀run ní kókó.
àmín.
Wo kò sí tó lè ní láyé yìí, kò sí tó lè dà láyé yìí. Èyí ní ọ̀pá tí fi ṣe pé gbogbo nǹkan táyé yìí kò mú kò wú mi lórí ju Pàtàkì lọ o àìlóòótọ́ mo máa ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, kì í ṣe fún nǹkan mìíràn, láti lè ṣe ojúṣe mi bó títọ́ àti bó ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ nínú ìrìn àjò ayé, nítorí àwọn kan lọ́run fi dá mi sínú ayé láti fa àwọn lọ́wọ́ sókè, láti mú wọn kúrò nínú àwọn. So tí ìbá ní ìbùkún ọ̀pọ̀lọpọ̀, bóun ni mo ṣe fẹ́ ṣe tí ìbá dá lè ṣẹlẹ̀ o iṣẹ́ ìránṣẹ́ tí ó bá gbòòrò lórí àwọn kan ló yẹ kí n gbà láì pé sọ pé wọ́n máa mójútó gbogbo kámẹ́rà, àwọn kan ló yẹ kí n gbà ló yẹ kí wọ́n máa mójútó ohùn, àwọn kan ló yẹ kí n gbà kí wọ́n máa mójútó kíní gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n èmi nìkan náà ní í ṣe gbogbo ẹ̀, ní tó kámẹ́rà, ní tó ná, ní tó gbá, ní tó àwọ̀, ní tó lọ ṣe editing rẹ̀, kó ló pé sọ pé tó wọn jù wọn náà wo gbogbo ilé yìí. Iná ni wọ́n fàtẹ́ pé ń gbà mí bẹ̀ yọ pẹ̀ kó tó di pé yọ bọ̀ sórí YouTube àbí Facebook. Kì í ṣe nítorí nǹkan méjì, ìdí kan ṣoṣo náà ni wípé kí ni ìbùkún tó yẹ kí n ní ìtì ní tó bá jẹ́ wọn gbàdá kan wá wò tí wọ́n bá ti wá ní ìbùkún àìtó àìṣẹ́kù yẹn, wàá dúró àwọn èèyàn tí wọ́n mọ ràn mí lọ́wọ́ láti lè ṣe àwọn kan wọ̀nyí, wọ́n sì mọ rí ẹ̀tọ́ tí wọ́n náà tí wọ́n tó mọ̀ dùn. So èyí tí n tó fi ṣe kí ni mo fẹ́ fà tí mo sọ níbẹ̀ ni wípé kí ni kì í ṣe ká ọrọ̀ ayé ìkọ́ni kókó, ṣùgbọ́n ìjọba ọ̀run ní kókó. Bó ti wù kó lówó kọ́ lọ́lá kọ́ lọ́rọ̀ tó, ìjọba ọ̀run kò gbọ́dọ̀ bọ́ sùn lọ́wọ́ rẹ̀, kò gbọ́dọ̀ bọ́ sùn lọ́wọ́ mi. So kókó rédè ohun tí mo sọ fún wa ní pé kí ni ẹ jẹ́ ká tó mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run lábẹ́ bó ti wù kó rí. Òmíràn tó bá ṣe pàtàkì tí mo fẹ́ ká mọ̀ ní wípé kí ni ẹ má jẹ́ ká gbàgbé ọ̀túnla ní ìyẹn ọjọ́ méjì tó parí oṣù yóò bẹ̀rẹ̀, ìyẹn Monday and Tuesday. Ìjọ ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù òun ni pẹ́ẹ́tì ti pé Wednesday, Thursday and Friday. Ìyẹn pé gbogbo ọ̀sẹ̀ tí àwọ̀ yẹn á lọ láti lọ yan Ọlọ́run lógo ni. Mo nígbàgbọ́ àti dájú pé o ti palẹ̀ mọ́ láti yan Ọlọ́run lógo. Ohun gbogbo tí o lè fi yan Ọlọ́run, mo nígbàgbọ́ pé gbogbo ẹ̀ pápátá ló ti tọ́jú dáadáa, gbogbo ẹ̀ sì ti wà sẹpẹ́, o ti rẹ́dì tán, o ti jiná gẹ́gẹ́ bí àwọn kan ti sọ, o ti di ọbẹ̀. Kí Monday òde ká bẹ̀rẹ̀ láti mọ ìyẹn náà, ká wọnú yìí lọ pátápátá láti dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run, láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé Ọlọ́run lógo. Bá a ṣe ṣe ń palẹ̀mọ́ fún ilé àti èmi àti ẹ, ayé wa ti bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo láyé, kò sì ní wálé mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, atóbi jù o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi. Ayérayé o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ àti àwa tí a wà níbí àti tí wọ́n gbọ́ tí wọ́n wà á dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ èèyàn láti mọ gbogbo orúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó tó fún ayé wa, ó gbé ayé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó gbé wa ga, ó mú wa wọnú ògo lọ. Ayérayé àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní yóò mọ̀ mú wa fọ̀ nínú ògo, yóò mọ̀ mú wa gbẹlẹ̀ nínú ògo, ayé wò tún wálẹ̀ mọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àmọ̀ tí inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú bùkún bọ́nú bùkún, inú àṣeyọrí sínú àṣeyọrí, ilẹ̀ kórè gbogbo ó ṣe fún wa láyé kò ní tì mọ́ ní gbogbo ọjọ́ ayé wa. Àníṣe níwájú Ọlọ́run láti mọ ìyàn fada àwọn oníjẹ ìtàrùn ní kẹyìn agbára àti lè rí àní àti àṣeyege àti ìṣàṣeyọrí àti àṣeyege títí dé ìjọba ọ̀run láti lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere. Oore ọ̀fẹ́ tí Bàbá ó yọ̀ǹda rẹ̀ fún wa, gbogbo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo falókè.